Let's see how it works. Àwọn kan náà dá wà, kí ló ń ṣe wọ́n o? Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá. Ẹ̀yin kọ́lẹ̀ dé mi, kí ló ń ṣe yín o? Ẹ̀rẹ̀ ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá. Ẹ̀yin kọ́lẹ̀ dá wà, kí ló ń ṣe yín o? Ẹ sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá. Ó ga! Ẹ̀yin tàbí kẹ́ Jagaban, tàbí kẹ́ tíá. Ah, good to see you guys again. How are you all doing? Yes, I miss you guys greatly too. I really, really do miss you guys, honestly. I miss each and every one of you. So hello to my fans out there all around the globe. It's good to be back online again. We told you we are unstoppable. We are just unstoppable. Yes, Abike Jagaban's team is unstoppable. They cannot kill us. And if they think they have killed us, well, we will always germinate again in a very baddest way. Trust me. Okay, I welcome you all back. Please endeavor to share, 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 share this video. You need to share, share, share. Tell them your babe, the baddest babe, Abike Tosne. She is back on live. Káyé gbogbo àwọn ọ̀tá èjè. Gbogbo àwọn ọ̀tá ayé èjè ká kúlù fún wọn. Ọmọ yín olú ọmọ tó ń sọ gangan, ìgárá tó baddest. Ajagungbadé one, olú ọmọ káfàtà, Sunday Dàgbọ̀ tẹ̀rù, Àbíkẹ́ tó ń lébọ̀ lẹ́yìn tí Jagunlabi ẹ̀ lára wájú lọ. Káyé gbogbo àwọn ọ̀tá ayé wa lórí AJ team. Ẹ ṣàmọ̀ ẹ̀yin tèmi. Mo kí yín, kí yín, kí yín o, mo mí sí yín bíi. Ah, gbígbé yìí pọ̀. Wọ́n lájagungbadé original, wọ́n ní jáde. Wọ́n ní Sunday Dàgbọ̀ tẹ̀rù original ìwọ́dà. Wọ́n ní Múyìdí làlá wéyù. Wọ́n lálàmú kọ́ strọ́bù gbé wọn sáré lé wọn léré wọn ní wọ́dà. Mo lé mi Àbíkẹ́ ń bọ̀. Màmá ń sinmi lọ́wọ́ ni. We are unstoppable. Kò bá àwọn yìí kẹ́ ẹ sáré kẹ́ pálántì akẹ́ polongo. Ẹ lè pa òkìkí yẹn ni Ọlọ́run dá ni. Wọ́n ní kò ṣeé farawé. Àwọn olórin kan ti máa ń kọ́ wá ní. Ọ̀tá mi máa yọ mi ò tèmi bá ṣubú. Bèmi bá ṣú, bèmi bá ṣubú, èmi á dìde. Ẹ mórí yẹn. Ẹ ṣíà ṣíà ṣíà. Pẹ̀lú àwọn tí yẹn bẹ̀rẹ̀ sí ní ṣíà ẹ níyàwó, ẹ máa sọ fún wọn pé èjè olúọmọ káfàtà ó tún dé pẹ̀lú ohun tó bá dẹ̀, ohun ńlá, ohun gbàǹgbà tó ń dẹ́rù bàyàn. À ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ẹ̀ lára wájú lọ, á lè kú akútì lájà. As long as táwọn ò ṣe nǹkan burúkú tó yẹ pé dáadáa là ń ṣe, gbogbo ẹni robi sí wa wọn ò ní jèrè. Ẹ rántí orin yẹn, ẹni robi sáwa kò ní jèrè o. Wọn ò ní jèrè nílẹ̀ yìí, ń bá rí ń bára ni wọ́n máa ṣe kú. Wọ́n á ṣe ẹrú ayé èjè, ẹ̀rù wáyọ̀ náà máa o. Mo ní mo ní tọ̀hún fàpò méjì láṣòwò, wọn ò ní rèrè ọjà jẹ o. Èèyàn tó robi sáwà kò ní jèrè o. Wọn ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní wọ́n lé dókítà nígbà kankan á dà lé wọn lórí. Iṣẹ́ wọn máa dà lé wọn lórí. Gégégégégégégégé gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́, ẹ wo wèrè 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 gbá gẹ́gẹ́gẹ́gẹ́. Orin tá a máa máa kọ fáwọn ọ̀tá nìyẹn ni tó robi sí wọn ò ní jèrè. Ọmọ yẹn the confirmed baddest of the baddest blogger. Mo ní tí bá sọ pé mi Àbíkẹ́ CID gbàngbà, ìyálà ìyá bàbá ńlá kú bàbá blogger, ìjayà blogger, blogger tó kó fáyà dání tó baddest ju blogger lọ. I came back as a blogger, not as AJ that you all used to know, but we are back in a baddest way. AJ, the international and local blogger.
Bẹ́ẹ̀ bá ṣòṣì láti lẹ́yìn blog yín, bẹ́ẹ̀ bá ṣòṣì lókè òkun ń blog yín, bẹ́ẹ̀ bá sápamọ́ ṣòṣì ń blog ọmọ anybody bloggable lọ́wọ́ yìí. This one is confirmed. Check out my website, abikejagabanblogspot.com. Káyé gbogbo àwọn ọ̀tá ayé wa. Bàbá latest level, newer version of AJ tagbédé nìyẹn. Mo sọ fún yín, I told you all, I'm compiling beautiful packages to make AJ program better. We are moving forward, and you know what? Up is the only option we have got. We ain't going down. Up is the only option we have. We have. The only option on the AJ show is up. There's no way back. We do not have any other route to follow than front, way forward. So we are moving forward, guys. I miss each and every one of you. You guys have been wonderful. How could I have begged for better people or better team than what I have right now? You guys are just the best. I've got the best team ever. And in my quiet time, I look at God and I'm like, "God, I thank you. You have given me the best team ever." We don't have to be 10,000, 200,000, but the few that we are here, come on, we are doing wonderfully well. We are doing incredibly well. AJ team is the best team ever, the bestest team. Pàápàá jẹ́ yé èkó. Ẹ̀yin tèmi, mo miss yín o. Eh? Mo miss yín dákúdákú. Allow me to acknowledge my people. Mo dúpẹ́ Olúgbòde Aládé. Grateful heart. I miss you, darling Kíkẹ́lọmọ. Ẹ̀yin jẹ́ Elédùmarè. Ọba Solomon Ọlárẹ̀wájú Macaulay. To all my team, the ones that are here and the ones that are not here. You know, some people are still not aware that we have reopened the account. You need to spread the news. I'm giving each and every one of you the task to put my picture on your wall and tell them Team AJ is back fully. We're not just back, but we are back to start running this program professionally. Professionally, I now have a blog. I now have a blog. So, anybody bá ṣòṣì, in blog yín, in blog wọn, I am a blogger. I'm a blogger. Okay, I'm a blogger. Anybody, I am a blogger. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ já yín sí ọ̀yọ́. Vini ọmọ ìyá Jésù. Èyí owó àwí Adébùkọ́lá Adédẹ́kọ̀. Rónkẹ́ Olúbùnmi. I miss you all, Ọba Solomon. You guys are just the best team ever, I'm telling you. Thank you for checking on me. Thank you for caring for this team. I thank you for your input, your impact, positively on this show. You guys are just the best team ever. I love you. And I love you, and I cannot just stop loving you guys. Basrat Adebisi, you're welcome. Thank you, Buki Oweye. Vino Oya Jesu Ajia Miriam. Hey, I miss you guys, oh. But one thing about that, our former account, the one that they have not opened is, I have been waiting to just unfriend some bad friends. Thank God. The reporting of that account, it just swallowed all those bad friends. I'm like, ah, Ọlọ́run, káyà àwọn tó report wa. Káyé wọn ká kúlù fún wọn. Àwa, we are not killable and we are not stoppable. I'm telling you, the only way for us is way forward. The only option we have got here is up, going forward and going up. We ain't going down for anybody. Ẹ yé rọpò, ẹ yé bayé jẹ́. Ẹ́ àti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó máa wú gẹ̀gẹ́. Àti mọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó máa ṣakọ. Akọkílẹ̀ wá ń ṣe kò dẹ̀kan wá. Àwòmọ́jú kì í pọ̀tá o. Yé irọ́ ní pẹpẹ ń pa ajá ló lẹ́rù. Ànírọ́ ní pẹpẹ ń pa ajá ló lẹ́rù. Ànírọ́ ní pẹpẹ ń pa ajá ló lẹ́rù. A ti mọ̀ yín tẹ́lẹ̀ pé fọ́nblà nìyín. Orúkọ yín nìyẹn, fọ́nblà. A ti mọ̀ yín tẹ́lẹ̀ kẹ́ tó máa wú, kẹ́ tó máa ṣakọ. Akọ kílẹ̀ wá ń ṣe Àyìndé ní kò dẹ̀ kan wá. Wọ́n láwò mọ́jú òkì ń pọ̀ ta. Wíwò yín náà lẹ́kọ̀ọ́ máa wo àgbàdo núgò, kò sí ń tẹ́ fi ṣe ká ayé yín pẹ̀lú sad face. Ọmọ ayé is alright. Ọmọ ayé ṣe kí ni ó wọ̀ alright bàjẹ́. Ọmọ ayé ń gbádùn ayé ẹ̀. Wọ́n sáré kiri ẹ̀yìn ọ̀tá ayé wa káyé gbogbo ẹ̀yin haters, ẹ̀yìn ọ̀tá ayé èjè.
Àwọn ò bá tẹ̀yàn wá mọ́, bẹ́yàn bá lóun àjókòó tọ̀rọ̀ wa, àwa gbàgbàpò tí síbi àásùn tí ọ̀rọ̀ ẹ̀ ká yẹ yín. Ẹ̀yin irọ́ irọ́ ṣayé, mo fi rọ́ wọ́wọ́, irọ́ dewé, ewé di irọ́. Gbogbo ẹ̀yin ọ̀tá yéèjì, ẹ̀ ní nísinmi. Bẹ́ẹ̀ bá ń sáré lókè, bẹ́ẹ̀ ń sáré nísàlẹ̀, ẹ̀ lé ní ìjẹta ní kán gbélé yín lọ́wọ́ nìyẹn. Ẹ̀yin tèmi, Àbíkẹ́ yín dé, ó dé padà as a blogger. I'm a blogger. I am a blogger. Okay? So kẹ́ tó máa sọ̀rọ̀, k'anybody tó ta sí mi, mo lè blog yálà yẹ anybody. And again, AJ ti kọjá small brand o, big brand lọmọ yín lọ́wọ́ ìtẹ́ bá ń gbọ́, the biggest of the biggest brand. Ilé la wà. Àwọn blog yamayama professionally. Ọmọ yín fẹ́ máa blog like a professional blogger. We are starting off. So if you, my admin, if you don't mind, can you please pin out my blog name? Let them see our blog site. Let them see. Let's celebrate the blog. We are blogging fully now. Anybody that makes AJ is not a name that you have to joke with. You don't joke with it. Please, you don't joke with AJ Abike Jagaban's name now. If you don't find it on Google, you must have been wearing some thick glasses since you were a baby, or probably your brain must have gone numb. So the name AJ now is a household name for all Nigerians. In fact, in Africa, is a big brand name. We are not those nyama nyama bloggers, those hungry bloggers, those pauper bloggers, those inaccurate bloggers, inadequate informant blogger. No, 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 no. We are not operating like that. Àwa yàtọ̀. Ọmọ yín yàtọ̀. AJ olú ọmọ tí gbogbo yín ti ń dúró dè tẹ́tí miss dákú. Mo miss gbogbo ẹ̀yin fans mi o. Ọlọ́run, mo miss yín. Anyway, ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé tán bá sọ fún wọn pé Alábìkẹ́ ò tọrọ aṣọ lọ́wọ́ wọn. Ṣàṣàǹgẹ̀lẹ̀ yé Jagaban ò tọrọ ẹ̀wù wọ̀ lọ́wọ́ yín o. Ṣàṣàǹgẹ̀lẹ̀ mo ní bẹ́yìn lógún ẹrú. Àbíkẹ́ ò ní wò bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀ tí ẹ̀ lé níwọ̀fà 30 nítorí Jagaban ló kọ ọ̀yá láyà yín o. Ṣàṣàǹgẹ̀lẹ̀ mo ní bẹ́bí mi bẹ́mi èébú òṣò Jagaban lọkọ ọ̀yá láyà wọn o. Ṣàṣàǹgẹ̀lẹ̀. Ẹ jẹ́ kí ṣe kí ni, ẹ jẹ́ kí orin yẹn mọ́ yín lára. A jù wọ́n lọ, àwọn ṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn là ń ṣe. Àwa jù yín lọ, à ń ṣẹgbẹ́ yín. Ẹ jẹ́ tí a yín sí i. Rolling Dollar tún sọ pé agídí kan ló fi ń ṣe, kò ṣọjọ́ orí. Ó ní wọ́n kéré sí nọ́mbà o. Ó ní wọ́n kéré sí nọ́mbà wa o. Àwọn ọmọdé wọ̀nyẹn, wọ́n kéré sí nọ́mbà wa. Kò ṣọjọ́ orí náà fi kéré sí nọ́mbà. Ẹ kéré sí nọ́mbà ní gàrá nìyẹn. Ẹ kéré sí nọ́mbà wa o. Ẹ kéré sí nọ́mbà wa. Ẹ̀yin ọmọdé wọ̀nyẹn, ẹ kéré sí nọ́mbà wa. Ẹ kéré sí nọ́mbà wọn tí èjè gàrá. Ẹ wẹ́ dànù. Olúwa fi kọ́kọ́ kéèjè, ó fi kẹ́ Àbíkẹ́ Jagaban, ó fi quality people, ó fi kẹ́ mi. When you talk of quality people, I'm talking of intellectuals, I'm talking of intelligent people, career people. You see professionals here on this medium. This is not just anyhow program. Olúwa lọ́wọ́ sí ni. Wọ́n ní adùn ṣe bí ẹni nǹkan tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bí ohun tẹ́dùmàrè ò ní ọwọ́ sí, nítorí pé Ọlọ́run ní ọwọ́ sí. Àwa máa máa wá ní gbogbo ìgbà. Gbogbo ẹni tó bá ní ká má dé, òun là ní dé bá, torí àwa máa dé ní gàrá nìyẹn. Àmọ́ gbogbo ẹni tó dúró tó ní ká má dé, ọ̀run á gbé wọn mì, ilẹ̀ alánú á gbé wọn mì tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo bí tẹ bá tewédé tẹtẹ gbòdé, ọ̀run alánú á gbé yín mì. Ẹgbẹ́ mìíràn kẹ́ máa wà bí kẹjà gàbá o. Irúnmọlẹ̀ ńlá tó ń dára sco, irúnmọlẹ̀ ńlá tó ń fẹ̀rẹ̀ sí ṣe mouthwash. Ẹ gba yẹ̀yàn ọmọ ayé, mo miss yín dákọ̀ ẹ̀yìn tàbí kẹ́ ẹ má bínú pé mo wá pẹ́ dé o. Honestly, I need to tender my apology. I really, really apologize for coming out late. I've been out all day. I am moving home. I'm moving from one house to the other. So we are not going to be lying like them. I've been out all day trying to set up the new place. I told her I'll be coming out at 7 o'clock. I called the admin to change it to 8 o'clock, but unfortunately, the traffic was a little bit heavy. So just pardon me. To all my fans out there, you guys know that I heart you biggerly. When I say I heart you, mo nífẹ̀ẹ́ yín tọkàntọkàn ni. Tí n bá ń sùn, tẹ̀yìn fans mi ni mo máa ń rò pé kó tiẹ̀ wá ṣe kí àwọn ta Amẹ́ríkà yín ò tiẹ̀ jẹ́ kí n gbádùn. Ah! Ẹ̀yin ta Amẹ́ríkà, Uncle Kọ́ládé Ìdòwú ní má ṣàwọn èèyàn yìí tọ́lọ́hún kẹ́ gbogbo ọ̀tá ayé yín wọ̀n ní nísinmi. Ẹ gba yìí, brother mi Olúwadámilọ́lá Débì. I miss you all o. Honestly, I miss you greatly. We have become a family. I've come to have this bond with the people on this medium, the good people. A mọ̀ pé àwọn alátaṣe, àwọn wèrè, àwọn snitch, àwọn spy tí wọ́n máa ń rán wá, mọ̀ pé wọ́n wà ń bẹ̀. Ìfọ́jú lẹ máa gbà lọlé. Gbogbo ẹ̀yin spy tó bá rán wá sórí Àbíkẹ́ Jagaban Show, ẹ fọ́jú inú, ẹ fọ́jú ta lọlé fáwọn tó ní ní. Ewé ò lè wò yín sàn bẹ́ẹ̀ bá fọ́jú tó, torí pé àwọn tọ́lọ́run bá bù fọ́jú lù lórí program yẹn, ewé gan ò lè ra ojú yín padà. Ẹ̀yin tèmi, ewé ọjọ́ 13 kò lè ran nǹkan tó ń bá wọn jà lọ́wọ́ yìí, kò lè ṣiṣẹ́ fún wọn. Ewé egbe tán ò lè ká yín. Ẹ̀mọ ewé tó máa ká yín sí bí kẹ́ lọ déédéé jẹ́ ewé làpálàpá, ewé tó máa yúnyàn lára yẹn, kẹ́ fi wẹ̀ fúnra ara yín, kẹ́ wọ wèrè finally. Àwọn ògbéṣẹ́, àwọn ọmọ yẹn rí, àmọ́ yẹn rí, àti ráwọn sọmọ rí, àmọ́ yẹn rí, mọ́lẹ́mí ọmọ yẹn rí, mímọ yẹn rí. Ẹ̀yin tèmi, Ọlọ́run omi sì yín dákú kábà lọmọ yín kó sí lálẹ́ yìí o. It's all about the dress, mini dress. It's all about, it's all about the bass, no trouble. It's all about the bass, about the bass. Ẹ̀yin ọ̀tá ayé mi ká ayé ẹ̀yin ẹ̀bọ́ta kẹwàá àwọn ọmọ tó ń sọ èjè ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ olú ọmọ káfàtà. Mo miss àwọn tèmi dànù. We still represent that very slogan that says, "Live and let others." You live and you let others. We are saying a big no to cyberbullying. We are saying big no to blackmailers on social media. You don't blackmail me, you bring out my story, I flaunt it like I don't know what you're talking about. Màá tún bẹ́ẹ̀ repost ẹ̀ bẹ́yàn kan blog mi, ẹjọ́ mò ń wọ́wọ́ sí yín o. Torí a gbọ́dọ̀ dáwó sínú ayé wọn. Gbogbo ogun ká máa tọrọ ọtí kiri. Ọtí mélòó ni wọ́n máa fún mi ń ṣe báyìí? Ẹ jẹ́ ká help ayé wọn. Péjì olú ọmọ tọ́lọ̀ tó yọnu sí ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀ Sunday dágbọ́ ọ̀tẹ̀rú àbí kẹtàn lébọ̀ lẹ́yìn tí Jagunlabi lára wájà wò mọ̀ béèyàn kan gbé náà rù, bóyá ó tewé, bóyá ó tegbò, ó bá wọ aṣọ funfun àbí kó wọ pupa, àjàràwọ̀ ẹni tó bá behave. Bẹ́ẹ̀ ni ọmọ yẹn tún ti dé. Ẹrọjú ẹ̀ fàlàríà, ẹrọ fàjèrò, ẹrọ fọ́nràngún lè là. Bẹ́ẹ̀ bá ròore wọn á dá yín lò, bẹ́ẹ̀ bá ròore ẹ forí ara yín gbé straight away. Olú ọmọ tó ń sọ gangan lérè ẹ mo lè mi ọmọ àyàn rí àti làwọn sọmọ rí ọ̀sán. Ọlọ́run, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń já yín sí i. Àbíkẹ́ yín gbádùn o. Ah, God bless each and every of my fan. You guys are just way too wonderful. Mo lọ jáde lẹ́ni o, ibi tí mo ti kó gbogbo ẹrù mọ́ ní bí n ṣe ń kó ẹrù o, amúbatilé abọ́sílé tuntun, from house to house, a sì ń kẹ́rù rẹ̀, ìṣìwà kẹ́rù yóò dà sí yìí. Mo bá ní òkè o, ẹ jẹ́ n sáré yà kí n lọ rẹ ẹran. Ẹ̀yin tèmi, Ayọ̀ ẹ, thank you, Ayọ̀ Láṣọdípọ̀. Ilé àtúrà o. Gbogbo àwọn tó bá robi sí wọn máa forí ara wọn. Ilé tó gbọ́dọ̀ túra ni wọ́n á tún pẹ̀pì mi mọ́bẹ̀ freshly fresh pẹ̀pì, fresh house, fresh everything. Ah, ọmọ ayé, Àbíkẹ́ yín yàtọ̀. Ọmọ tó bá ń pẹ̀pì lọ́wọ́, tó bá ṣe ń jáde báyìí, ojú ẹ̀ máa máa fine sí ni. Ìgbà táwọn ọ̀tá bá tẹ̀ tó rò pé bóyá wọ́n ń yọ lẹ́nu, ẹ mọ̀ kéyìn rí ti yín rò. Ìgbà tí ọmọ ṣì wà lójú market, àwa kọjá àwọn tí wọn ò rí pẹ̀pì ṣe. Tó bá ti rí pẹ̀pì ṣe, wọ́n máa ń kanra bí wèrè, bí ajé lẹ́kùrú kiri ni. Wọ́n máa ṣe bí wèrè mọ́ ògbóyàn hàn hàn, I'm a blogger, I'm a blogger. Kódà wọ́n máa ń blog ara ilé wọn, wọ́n ti blog ọmọ inú wọn gan. Wọ́n wá blog àwọn kan lánàá, àwọn kan wá ní wọ́n blog àwọn ẹbí wọn. Mo ní àwọn ṣe ní blog ẹbí wọn, ọmọ inú wọn gan wọ́n lè blog ẹbí tẹ́bí pa wọ́n dé. Àwọn elébi ebi náà, ebi àánò, ìdọ̀tí àánò, ṣáàlàwọ̀ skilashi master. Ìbọn ti ẹsẹ̀ tí ò bá ti da, wọn ò lè ta ẹsẹ̀ wèrè kankan wá náà ta wọn ta bútù. Àwọn ẹsẹ̀ wèrè kan wà, ẹsẹ̀ sojú délẹ̀ ni kò dání. Tẹ bá gbọ́ ẹsẹ̀ wọlé kò balẹ̀ jẹ́, wọn ò lè ta bútù rú wọn ní 150 níbo. Àwọn ẹsẹ̀ tí ò bá ti da, Upton Park, Islam náà ti máa ta boot yín lẹ̀lẹ́, àbí kẹ́ lọ sọ́jà bákì láàrin ọjà, àbí kẹ́ lọ sí O'Connell Street ní Dublin tó ráwà náà gbé bẹ́ẹ̀rì. £5 ní bàtà yín. Ẹsẹ̀ wèrè, ẹsẹ̀ ṣáláwọ̀, àwọn ẹsẹ̀ onískìlà àṣìyẹ́ ẹ̀ lè ra 150. Ẹ stop the fuckery, kẹyẹ rọpa. Bẹ́ẹ̀ bá ṣe wèrè, I'm a blogger. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn lẹ ṣe máa bára yín lórí láìka ayé gbogbo àwọn ọ̀tá ayé mi Àbíkẹ́. Bẹ́ẹ̀ ni irúnmọlẹ̀ ńlá tó ńlá lásìkò aṣọ táwọn kan láwọn babaláwo, àwọn ń di ewé lẹ́kọ́nà, àwọn ṣe dúdú. Ah, ẹ̀yin ọmọ ayé, èmi ti rí àwọn babaláwo gidi rí tán sexy, wọ́n handsome, wọ́n charming. Àwọn babaláwo tó sexy, àwọn ìyá tó pé iṣẹ́ ìbílẹ̀ náà ṣe, tó bá ṣe àwọn màmí ọlọ́ṣun ni funfun ni wọ́n máa clean ní látòkèdélẹ̀. Wọ́n ń di ewé o. Àwọn tó ń tẹ ewé gangan lóyìnbó, wọ́n ń di ewé, wọ́n ń di ẹbu. Àmọ́ tẹ bá rí èékánná wọn tó bá ti bọ́nú súṣí, èèyàn gan máa dùn mọ́ ẹni, gbogbo ẹ̀ máa clean ni. Wọ́n á finger ẹ̀ sínú wa mọ̀ pé yẹ àwọn eléyìí wọ́n clean, wọ́n sexy, wọ́n wà hygienic. Wọn kì í bọ̀ tàbí wèrè, wọn kì í wọ́n night wear tó ti fàyà pẹ́rẹpẹ̀rẹ lórí social media. Káyé gbogbo ẹ̀yẹn ọ̀tá ayé Àbíkẹ́ Jagaban. Èrè la wá ṣe, a ò bá ti já wá o. Eré la wá ṣe, eré la wá ṣe, a ò bá ti já wá o. Ẹni gèlè mi bá wọrí ẹ lómi àwẹ̀. Ẹni fìlà wá bá wọrí ẹ lómi adé. Ẹ̀yin tèmi, eré la wá ṣe, eré la wá ṣe, a ò bá tìjà wá o. A bá tìjà wá, àmọ́ bó bá ṣe bíjà fún yín, ẹ gbé garawa kẹ́ máa sunkún lọ. Ojoojúmọ́ lẹ́kùn alábòsí máa sún lọ. Àbíkẹ́ wọ́n ní kan ẹ̀sùn sí kòròbá. Àbíkẹ́ fẹ́ fi wẹ̀ wà láì, ó fẹ́ fi ṣanra. Ẹ gbé kẹ́ máa sunkún, ẹ sún sí garawa. Mo nídìí omijé yín fi wẹ̀ ní àwẹ̀mọ́ ni mi ìran yín jẹ́. Ẹ yé lépa mi mọ́, nítorí wọn kì í lépa kádàrá ògo. Mo ti sọ fún yín pé ẹni Ọlọ́run dá làbíkẹ́ tí ò ṣe farawé. Bẹ́ẹ̀ pógún, bẹ́ẹ̀ pọ́gbọ̀n, ẹ máa ṣe kí ni? Ẹ máa kú dànù ní láti. Wọ́n ti get yín mọ̀mọ́ màmá, wọ́n ti get yín. Wọ́n níṣẹ́ lẹ́ ń tọrọ tí kiri ìṣe báyìí dé, ta ló máa dọ́tí fún mi o? Ẹ máa ń fẹ́ wà àti defense ní gbogbo ìgbà tẹ́ bá búyàn. Ìṣe báyìí dé, gbogbo fídíò mi pátá ni máa tún ṣe. Bí bá tún ṣe tán, máa wá gbé sí orí YouTube, máa tún wá gbé sí orí blog mi. Ká yẹ yín, àsìkò dé. Èmi Àbíkẹ́ fẹ́ ṣe kí ni? Mo fẹ́ máa fẹ̀yìn náà jẹun. Ẹ pẹ̀lẹ́ ìtẹ́jẹ́ tó ẹ̀yin ìyá ń di ìbàjẹ́. Ẹ fún ṣetán aníwúrà oníkun àgbè oníbàtà skìláàṣì ọ̀bàyéjẹ́ blackmailer. Abúyín dọjọ́ kú ni bó bá wùn ìkẹ́ lá ebùkẹ́ tó bọ́ta. Gbogbo àwọn ewé coriander yẹn, àwọn òkó yẹn jẹ. Gbogbo ewé Christmas tree tẹ máa ní ká fi rọrí, ẹgbàgbé oṣù mi ìlera ní €40. Kọ̀rọ̀ yẹn máa sọdá sínú ọgbà ọ̀rẹ́ tèmi bẹ̀ yẹn ni Richard ń lọ jẹ́ ewé Christmas tree, máa yá rọra fi rọrí. Èèyàn kan ò lè fi ewé Christmas tree gbà mí. Èyí tẹ gbà wà lóyìnbó tó scammer, scammer, irọ́ irọ́ dẹbi irọ́ kúnlé. Ọmọ náà tún dé. Ẹ máa tọ̀ sára kẹ máa sunkún bí tẹ bá wà. Mo tún ti dé sí yín lọ́rùn, àtún ti dé bó ṣe máa ń dé. Ẹ lè rí ibi sálọ, kò sí escape route fún yín. Ẹ gbé wọn ní ẹ fẹ́ kú lálẹ́ yìí, ẹ fẹ́ kú títí láíláí lẹ́wà yìí. Ó di ijọ́ tẹ̀mí bá bọ́ lẹ́nu yín ká tó dẹ̀yìn lẹ́yìn yín, àfi tẹ́ bá lè pa wa mọ́. Ẹ̀yin elébi, ẹ̀yin ebi àánú èèyàn, ẹ̀yin ìka èèyàn tẹkún lórí Facebook, ẹ̀yin èèyàn, ẹ̀yin tí èjè tó yáyì, ilé ayé lẹ rí yẹn o. Alọ́ta ìlọ ìyá ǹdí ìbàjẹ́, ọmọ blogger, ọmọ blogger, ó sáré lòun ń jẹ́ Ajagungbadé. Ìgbà tó rí takòbò òun pé dá padà owó bàbá Jẹ̀bú, Ajagungbadé bíi ti báwo? Ó yá, sáré lọ kọ́ni ìmọ̀ ń tease ẹ̀ ní owó làbọ̀rọ̀ tease mi. Èmi àti ẹbí ni àbí mo mọ̀ ẹ́ rí ni? Don't you know the meaning of teasing? Ọ̀rẹ́ èèyàn lèèyàn máa ń tease. Ẹni tẹ́jọ́ sọ̀rọ̀ lẹ máa ń tease. You don't tease someone that you are at loggerhead with. Kí ló ń tease mi fún? Èmi àti ẹjọ́ lọ́rọ̀ ni. O fẹ́ lọ fi style lọ máa jẹ́ orúkọ mi, title mi, ó wá ní I'm teasing her. Káyẹ̀wò àti teasing ni ẹ̀ kó dá padà, má jẹ́ tí rírú ẹ̀ mọ́. Ẹ̀yin tèmi, ẹgẹ́ ń ba lórí blogspot pé wọ́n fẹ́ jí oyè mi. Wọ́n rò pé àwọn ti lé mi wọlé, mo wọlé tàì wọlé. Ẹ mọ̀ pé mo lọ ń strategize ni. Àjọ máa lò ó ní gbóhùn yìí kẹ́tù lọ yọ̀.
Kẹtí ẹ á máa tì í. Mo sọ fún yín, wọn bá tì 100 times, ẹ má sùn, ẹ má fẹ̀dọ̀ lórí òróǹro, torí mo tún padà bọ̀ pẹ̀lú bínú àti eyín brum pampampam. Gbogbo ẹ̀yìn ẹni bí kówókówó, kó bàjẹ́ kó bàjẹ́ nílùú tẹ́ mọ́ọ́lù, ẹ fọkàn sí nǹkan rere. Ọmọlàkejì yóò ń ṣe ohun re. Ìgbà tẹ́ ṣe bàjẹ́ tán, táwa blog yín, ààrẹ tí di professional blogger. We are not a blogger. A kò sì blog yín ráńpẹ́ ni, ẹnì kan lọ́ọ́ máa ti kíní. Tá a bá wá blog bí irú ìbàjẹ́ tí ìyá yín máa ń ṣe ń kọ́, ìyá yín tán gbọ́dọ̀ dárúkọ ẹ̀, tẹ́bi ń pa ní gbogbo ọ̀nà, á ti mórúkọ wọn, á lóun lọ blog. You don't try this time around. Mo sọ fún yín, mo ní gbogbo household yín, ekulé yín tó bá rìn kátikàti ń blog rẹ̀, ayan ilé yín tó bá ṣe wèrè ń blog rẹ̀. Ẹlẹ́tì Facebook, mo ní màá fi body book bùn yín. Body book ní mo fi release lójoojúmọ́. Bẹ́ẹ̀ bá ti Facebook kábọ̀sibọ́sí ojú ìwé yìí, Facebook àjọ rọ́ọ̀kì ẹ̀dọ́jọ́ alẹ́ ní confirm nìyẹn. Ó ṣọ́ọ̀jù, ó ṣọ́ọ̀jù. Àwọn tí a ti wà o, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ pọ̀ o. Ọmọ alágẹmọ 16, ọ̀rọ̀ pọ̀ o. Àbíkẹ́ àfìdí gbọ̀tẹ̀ mọ́lẹ̀, ọ̀rọ̀ pọ̀ o. Àfìdí pọ̀tẹ̀ níjẹ̀bú òde, ọ̀rọ̀ pọ̀ o. Èmi náà rèé, orúkọ ló ń rò mí, ẹ ṣáà mọ̀ ẹ́. Ara àwọn trait ọmọ Ìjẹ̀bú ní ẹ̀bẹ̀ bá ti rí wọn, ọmọ wà ẹ́jì gbogbo ẹ̀ wọ́n ń gbà láyé. Ẹ lè nà mí lánàá bolẹ̀, bí bá jí dìde lásán yìí lẹ́kọ̀ọ́rọ̀ ni correct nìyẹn. Kí lẹ̀ ń bá ká? Ẹ̀yin tèmi, ẹ gbá yìí. Sister Lady Olúwọlé, I miss you so much. Gbémi Allen, thank you. Ẹ sọ fún wọn, if they cannot beat us, they had better join us. That's the slogan, and they are joining us already o. If you see how many inbox látọ̀dọ̀ àwọn, ẹ máa gbọ́, àǹtí ẹgbẹ́ ẹ̀dẹ̀ háàdì mi lórí wall yín, ọmọ ewé ni mí tẹ́lẹ̀, àmọ́ mi ìṣọ́ ọmọ ewé mọ́. Mo ní èwo ní kí wọ́n náà lọ́ máa ṣọ ọmọ ewé wèrè. Àwọn ọmọ ewé bully ní gbogbo wọn láti A to Z. Ọmọ ewé bully, àwọn skìláàṣì màmá ṣáláwọ̀. Ẹ jẹ́ ń tewé gbé tán fún yín, ẹ̀yin tèmi. Lálẹ́ yìí, gbogbo àwọn ọ̀tá ayé yín tó ń yọ yín lẹ́nu, máa kó gbogbo ewé yẹn wá. Mo ti ṣe kí ni, mo ti họ́dà wọn. Ó máa ti wà ní Egypt báyìí, Egypt ló máa wà. So ewé 14 days yẹn, ìyẹn €170 ló bá dé. Ewé 14 days, ó ní bó ṣe máa lò ó, 10 ló pín sí. Wàá kọ́kọ́ já mẹ́ta, wàá fìyẹn sebẹ̀ fọ́pẹ́, wàá lọ mọ́ta ni. Mẹ́ta tó kù, má jẹ́ kó mọ̀, tẹ sábẹ́ bẹ́ẹ̀dì. Ṣọwárí mẹ́rin tó wá kù yẹn, ó gbóná bí jogbo. Wàá wá wàá sagbẹ, wàá wá lọ, wàá fi sígbẹ́rẹ́ sórí igun mẹ́rẹ̀ ní ara ẹ̀. Ṣóyẹ mẹ́ta tó kù, ọmọdé òmògóǹkò lẹ́fọ̀ọ́. I'm telling you, tọ́pẹ́ bá ṣe máa wọlé báyìí, tẹ́sán ọ̀nà jẹ́ kó tẹ̀ mọ́lẹ̀ wọlé. Wo bó ṣe tẹ̀ mọ́lẹ̀ wọlé yẹn, kò ní mú ẹnu ọ̀nà tá mọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbẹ́tọ́ ni o kàn lè má lè sanwó ẹ̀ because ó wọ́n, ó wọ́n. Ṣóyè yín? Ah, hello, hello, ẹ ó dọ̀nà. Hello, ta ló ń pè? Ẹ pẹ̀lẹ́, ibo lẹ́yìn tí ń pè? Malaysia, Malaysia. Àràrà ọmọ mi o, London ni mo ti ń pè yín. Ṣe bẹ́ẹ̀ rí pé nọ́mbà London ni? Ah, ok, mi ìwọ ni. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe. Nọ́mbà yẹn ti cut. Àwọn ará Malaysia náà ń pè wá, Malaysia náà ti ń pè. Ah, hello, ẹ pẹ̀lẹ́. Ah, ẹ ṣe, you are blessed. Ah, bless you ma. Ẹ pẹ̀lẹ́. Ah ah, mummy, ẹ̀yin náà lẹ wá ń sọ bless you. Ìjọ ò lè bẹ̀rẹ̀ sí ní sọ bless you. Ẹ máa ń gbéyàn ṣépè ní tẹ́lẹ̀. Bí ẹ sọ pé ṣe fẹ́ sọ̀rọ̀, fẹ́ sọ̀rọ̀, mo wà lórí live show, ìjà yín dànù, ìjà yín dànù. Àmọ́ mi, kí ló dé tẹ wá ń wà nice báyìí? Ṣé tìgbà tábìkẹ́ ti wá bú yín lẹ wá mọ̀ ọmọ lẹ wá ń ṣe bí èèyàn gidi? Ẹranko ni yín tẹ́lẹ̀, mummy. Kàáyé ọkà kúlù fún ọbọ̀ ṣe ń pè mí, ó fò lọ́ọ̀sẹ̀. Ẹ̀yin ọmọ mi. Ìgara wèrè, ìgara ewé. Àwọn ọmọ kan ti mọ̀. Wọ́n á ní pé mummy ṣeré yàrá Naija, ẹ rude gan, ẹ rude gan. Yìí ni mo gbé fóònù yín mọ́. I have to tell you, ẹ rude gan. Wèrè tó pè mí yẹn, yìí ni mo gbé fóònù yín mọ́. Ẹ̀yin yìí ni mo gbé mọ́.
Because ó pè mí, mo dẹ̀ rí pé nọ́mbà yóò dàbí ti Amẹ́ríkà, ó sì ń parọ́ fún mi pé Nàìjà ni. Ok, ta ló ń pè? Hello, hello. Ah, ẹ pẹ̀lẹ́. Ṣé ti ra T-shirt ti yín? Ẹ lọ ra T-shirt yín. Mo ti sọ fún yín pa ti rí ọ̀lọ́ àwọn Scotland, yes, police, àwọn Scotland. Àmọ́ ti gba àwọn Scotland police. Ẹ mọ̀ pé mo jẹ́yàn gidi gan. Àwọn náà sì kí ọ gbogbo yẹn jọ yẹn. Bẹ́ẹ̀ ni àwọn náà máa protect wa. Èèyàn ńlá ni mí. Bẹ́ẹ̀ ni àwọn Scotland police. Ṣẹ́yìn náà ti gbọ́? Kẹ́ lọ sanwó T-shirt yín o, kí lè má fi ràn mí lọ́wọ́. Ṣẹ́yìn máa ra rice tó láwọn kan ti gbọ́ tiwa o. Kẹ́yìn náà yà gbọ́ tiwa, ojú ò gbọ́dọ̀ ti yéwé o. Ó ṣe ada fún ẹ, you are blessed. Ah, mummy, ẹ tún ní you are blessed. Ṣó lórí ibú nìyí ni? Ìjọ ò lè bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún yàn? Kò ń ṣèpè lámọ̀ yìí mọ̀ ní ṣé tó dẹ́ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe bára lẹ ṣe wá ń ṣe you are blessed for everybody. Tẹ bá máa tọrọ bára, ẹ tọrọ bára karùn láì fún yín lọ́wọ́. Ẹ bá lábìkà àbíkà lẹ lè máa ṣe tálákà má ní, àmọ́ àwa mọ̀ pé tálákà ní yín confirm. Mummy, ẹ jẹ́wọ́. Fuck up, fuck up. Kò ní dáa fún olórí ibú. Ó ra T-shirt mọ́. Ẹ̀yin tèmi, ah, Ọlọ́run, ìgara ewé, ìgara wèrè, káyé gbogbo àwọn ọ̀tá ayé Àbíkẹ́, àwọn tálákà máa ní àìdí méèkì, wọ́n sì mọ fọ́ǹbù kiri káyé yín. Àbíkẹ́ dé sí yín lọ́rùn. Bí ẹ bá nídìí owó, ẹ wá tọrọ lọ́wọ́ Àbíkẹ́. Ìbá yín bẹ gbogbo àwọn fans mi tán kárì, wọ́n á dá fún yín ní 10 euro. Ẹ fi ṣe party party tẹ́ ẹ ṣe rí láyé yín pẹ̀lú aṣọ mọ́ńkele yín kẹwọ̀. Ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ dì àwọn aláfẹ́. Ẹ má mọ̀ twist ọ̀rọ̀ fáwa o. Àwọn òkò yẹn jẹ ká máa nà sí kẹ́ máa dá padà bí ẹni pé ẹ má ra àpò ẹ̀ pẹ̀lú Àbíkẹ́, ó lè wọ́ọ̀kù pẹ̀lú ọmọ ẹlòmíì. Àwọn oṣù ewé o. Ẹ jẹ́ kó rí yín pé àwọn ọmọ èjèrè, àwọn ọmọ ayé, àwọn tèmi. Olùṣègùn Òdúnúgà, in blog rẹ, in blog rẹ, because ọmọ ọlọ́run bú mi lọ́dọ̀ Jagaban, wà bá rẹ lórí blog lọ́wọ́ kankan sábà tún bá. Hello màmá, kí ni mo ṣe tẹ gbé mi sórí blog yín? Ta ló ń sọ̀rọ̀? Ta ló, kí lorúkọ ẹ? Èmi ká mo blog ẹ. Kíní tó wà lẹ́kọ̀ọ́ ibẹ̀ náà ti blog ẹ. Tó bá fẹ́ gbọ́, ṣèbí wọn náà máa lọ comment. Tó bá bú mi lọ́dọ̀ jagajaga, o máa ń comment, o bá rẹ̀ ń bẹ̀ náà nìyẹn. Ẹ o fẹ́ kí n yọ ẹ́? Èlò ló ní? Èlò ló ní? Èlò ló máa san tó bá fẹ́ kí n yọ ẹ́ kúrò? Ṣé o lè san €350? Tó bá ti lè san €350 yín bẹ pọ̀ àwọn ọmọ tó wà lẹ́kọ̀ọ́ kan yọ kúrò. Elébi blogger, ebi na blogger, káyé yín. Àwọn ọmọ mi ní màmá, màmá, ẹ mọ nǹkan kan, ẹ jẹ́ kí n máa gbé lórí blogspot yìí ní €350. Èmi gan gbádùn ibi tẹ́tẹ́ ní fún mi sí yẹn lórí blog yìí. Ìmọ̀ gbórí blog yẹn, má wùdẹ̀ gba €350. Èmi gan like ẹ̀ lórí blog yìí bẹ̀. Káyé yín, yé lébi olórí ibú blackmailer. Ọmọ mi tún pa fóònù dànù. Ṣe rí bó ṣe ń lọ lẹ ṣe ń gbọ́ yìí? Aláfo agbó ẹ̀fẹ̀ la wà lẹ́ṣọ̀ ṣáàlà ń ṣe, kì í ṣèjà o. Iye ewé oníjà ò lè bẹ̀rẹ̀ sí ní sọ pé you are blessed. Èpè náà mọ̀ yín mọ́jọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ ṣó o. Bí káwọn èèyàn pè kẹ́ intimidate wọn, kẹ́ wà rude to the extreme, kẹ́ já àwọn èèyàn dànù, káwọn èèyàn ní màmá kí lè wọ ẹ̀kọ́ ní kà á yẹ ìyá rẹ̀ gbẹgbẹ́ ìyá yín jáde káwò. Ṣé mi ló ń bá wí? Ẹ ọmú wèrè, ẹ ọmú ìyá rẹ̀ ń kọ́. Ẹ fara òṣì balẹ̀. Bọ́n ṣe ń ṣe kan yẹn, wọ́n ń búyàn kẹ́ máa rán fans sílé àtàwọn fans tí ìyá wọn tó bí yín lọ́mọ. Ẹgbẹ́ èèyàn ní ìmíjẹgbẹ́ ìyá rẹ̀ iye ewé káyé yín ìyá. Ìjọ tẹ bá ti mú certificate wá láti Òyìngbò àbí láti ọjà Sábóńgèrí ní Kaduna ní North lọ́nbi táwọn ọmọ mi ti máa ń ṣe kí ni tó ti ń ta bàbá ewé, àwọn brantaṣì tó le, àwọn àgbo tó fi mọ́kó le, àwọn àgbo tó yẹ pé tó bá gbọ́ nà kó kanlẹ̀. Tẹ bá ti lè join àwọn ẹgbẹ́ trado kọ́ṣọ́ra kínní kan oníṣègùn wọn, ìgbà yẹn la tó mọ̀ pé yèwé nìyí ká yẹ yín. Àwọn òní €150 tàbí ẹ kó fẹ́ anybody kó máa lọ máa wo mi ò kò jọ rárá. Ẹ blog ọmọ anybody, blog me, I blog you. Lájọ wà ń sìn, gbogbo wa là ń gbádùn blogging. Gbogbo recording tó wà lọ́wọ́ mi, máa dá recording yẹn jáde because kẹ́ máa lọ sọ̀rọ̀ lọ́rọ̀, máa dá gbogbo recording yẹn jáde. Ta ló ń sọ̀rọ̀? Ok, ẹ bá mi sọ fún kinní pé gbogbo kinní yẹn ni máa dà jáde. Àwọn tó bá ti lè fún mi ní €3,000, yes, €3,000. Ẹ No, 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 because tí n bá gbé sórí blog wà láì yín rí jù bẹ́ẹ̀ lọ. Ṣe fẹ́ sọ àbẹ́ fẹ́ sọ? Bẹ́ẹ̀ bá lè sọ yín kó gbogbo kìíní yẹn jáde. Ọlọ́run ló mú yín èdì lódì yín tẹ́ fi gbé record yẹn wà. Ìmọ̀ rárá yọ ní fẹ́ ṣe báyìí dé ebi ń pa mí. Ìmọ̀ yọ díẹ̀díẹ̀. Káyẹ yín mọ̀mọ́ ni ẹ tún stop the fuckery ń bẹ̀. Àwọn ọmọ mi sọ pé gbogbo wa là ń retí record audio. Àfẹ́ flaunt ẹ̀, àfẹ́ jó sí i. Mo lé mi ò mọ yan rí, mi mọ yan rí. Mo ti ra àwọn sọmọ rí. Àwọn òpààyàn o, wọn dẹ̀bẹ́ bò wá o. Àwa ló dẹ̀bẹ́ kó olóko, so ẹ release anything releasable. Bẹ́ẹ̀ mi Àbíkẹ́ bọ́wọ́ mi bá tún tẹ̀ tó lọ́wọ́ mi ti tẹ̀ already, màá tún gbé bẹ́ẹ̀, màá hijack ẹ̀, màá tún repost ẹ̀ sórí Àbíkẹ́ Jagaban blogspot. Ó lọ bẹ́ẹ̀ ni. Ẹ wá jẹ́ ká wá lọ wọ́n iye èèyàn mélòó tó máa like ẹ̀, tó máa click open ẹ̀ lọ́dọ̀ Àbíkẹ́ Jagaban, àti iye èèyàn mélòó tó máa tẹ̀ lọ́dọ̀ Yewé. Àwọn afọ́jú náà wo kíní Yewé, wọn ọmọ báyẹn máa tẹ àrérò gidi ń bẹ́ẹ̀rì. Ọ̀nà abolówó ń gbà wọlé, blackmailing yìí náà ní nǹkan. Àbíkẹ́ tún dé bó ṣe máa ń dé bẹ́ẹ̀ ni. Káyẹ gbogbo àwọn ọ̀tá ayé ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ má sẹ́rí mọ́ o, àwọn òkó yẹn jẹ́ àlá yẹn rárá. Mo ti sọ fún yín, ẹni tó bá wojú Ọlọ́run yín, òkè lọ́lọ́run wà, ó wà nulẹ̀ pẹ̀lú yín, ó wà everywhere tẹ́ ẹ wà. Ẹ má lọ kówé fún Yewé elébi kan, ebi nà ebi nà. Mo ra bàtà boot €150. Kí ló ń ṣe yín? Ṣe bá gbọ́ tẹ sọ pé trainers tẹ wọ́n jọ sí first trainers tẹ máa ní láyé yín nìyẹn at 55. Ẹ nírú ẹ̀rì €20 péré dẹ̀ ní $20 ló bá dé láti Amẹ́ríkà. Àwọn òkò yẹn jẹ́ àṣẹ́rí mọ́ o. Àwọn ọmọ èjè, àwọn ọmọ mi tẹ̀ sójú ẹ̀, sharp shooter, sharp shooter ní gbogbo àwọn ọmọ mi. Wọ́n sọ jí dànù dànù. Kẹtẹ gbéwèrè wá ni wọ́n ti decode yín, àwọn decoder. Àwọn òkò yẹn jẹ wọ́n ní tẹ bá tẹ̀ tún fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rọ yín sí, wọ́n lè má fọwọ́ pawọ́ ní ọwọ́ méjèèjì, wọ́n lè máa kakò báyìí ní tẹ máa wà pọ̀ bí ẹni pé ọ̀bọ Haruna tán pè yín jọ sí òun wá banana. Àwọn èsè banana yín, ẹ gbé wa gbóná, ẹ jù wá sílẹ̀. Ẹ má wò wá bẹ ṣé wò wá yìí. Ojú kòró kan ò pa kan jẹ tó rà mọ̀ pé wà bí gbogbo ẹ̀yin ìránṣẹ́ èṣù. Ojú kòró kan kì í pa kan jẹ. Ẹ já wọlé, ẹ bọ́ sọ̀rọ̀ Jagaban màmá, kí màmá náà fi yín pa yángayànga. Gbogbo fídíò mi pátá ni máa tún ṣe, èmi tí mo ráyè dànù. Àwa sọ tán, àwọn wèrè kan tún lọ ṣe fídíò, wọn ní àwọn mọ̀mọ́ ti péjì ẹni. Can you imagine that kind of lies openly on social media? Eh? What kind of lies is that? Àwa ti ti blog ẹ wá sọ Mark Zuckerberg di àwọn tó máa ń gba bribe nídìílé yín, lágboolé yín ní Nàìjíríà. Ọ̀ ń gba òyìnbó, ń gba bribe. Wọ́n ń fẹjọ́ individual sùn òyìnbó without giving it a professional evaluation, assessment and review. Of course not. You think Mark is gullible and stupid, dumb like you? Of course not, woman. Ẹ rò pé bóyá ẹ fẹ́ lọ fún Mark lówó ni pé báwa ti Jagaban? No, ó máa gbé gbogbo ẹ̀wọ́ torí tó bá ní kán tìyàn mọ́lé, ẹ̀yin gan ló yẹ kán tì mẹ́wọ̀n. Ẹ ti ń ba ayé jẹ́ bọ̀ ọjọ́ ti pẹ́. Gbogbo àwọn ọmọ ọlọ́mọ orí olórí tẹ ti bàjẹ́, kò ní jẹ́ ẹ ní ìsinmi. Bẹ́ẹ̀ bá ṣe mú ìjábọ̀ lọ́wọ́ yín ni àdúrà ṣe fún yín, kò ń ṣe pé. So ẹ̀yin ọmọ mi, wàláì mo mí sí yín. Ìyá wọn lọ tún retí yín lágbolé sóbò bí tẹ́tí máa ta sóbò lẹ́kọ̀ọ́. Mo ti sọ fún wọn lẹ́kọ̀ọ́, mo lọ́mọ mẹ́ta lẹ́ní. Mo ní kán bá wa gbégbá sóbò lẹ́kìnní lórí, wọ́n gbégbá kùnú lẹ́kejì lórí, kán gbégbá fúrá lẹ́kẹta lórí. Ẹ̀yin fúnra yín, kán wá bá yín wá eruku Oṣòdì, kán wá dà sínú omi, kán da ice block sí, kẹ́ máa ní ẹ wá ra tí tútù o, kẹ́ máa fọmọ rogun pò, kẹ́ máa wọ́n sí láìlọ̀, káwọ̀ èèyàn máa mú lóṣòdì, àbí kẹ́ lọ sóyìnbó tíá. Àwọn ọmọ mi wà ń bẹ̀, wọ́n lè mọ̀ọ́mọ̀ san €1 fún yín, kan fi euro rà lọ́wọ́ yín instead of náírà. Káyé yín, ẹ̀yin ìyá àkà, ìyá ń dín ìbàjẹ́ ẹ̀fún ṣetán aníwúrà oníkùn àgbè ṣáláwọ̀. Wọ́n lẹ ṣáláwọ̀ ẹni àìláìsìn náà lò fún píṣọ yín. Ṣé ká kó gbogbo bàtẹ́wọ́ṣọ́ sẹ̀lẹ̀ jáde ní tẹ́tí ń jóná bọ̀ díẹ̀díẹ̀? Ẹni máa jóná, ibi ẹsẹ̀ ló ti ń bẹ̀rẹ̀. Àti ní gbogbo fọ́tò yín, àlébá yín kó jáde àti ibi tẹ́tí dúdú. Gbogbo nǹkan tó bá sọ lẹ́ bá ní defense fún. Káyé yín, Àbíkẹ́dé sí yín lọ́rùn, ẹ lè pa ilé. Àní ẹni tọ́lọ́hún dá kò ṣeé farawé o. Igi tọ́lọ́hún ọba gbìn, kò sẹ́dá tó lè tú ẹ tú eléyìí tì.
Àbíkẹ́ Olú ọmọ káfàtà tí wọ́n ń sọ gangan lélẹ́yìí, headmistress tó yáyì, CID gbàǹgbà. Mo lè fẹ́ kú nínú ìlú yìí. Àwa dé for real ni, àwa dá yín lọ́wọ́ ìdíbàjẹ́ yẹn, àwa dá yín lọ́wọ́, àwa a fẹ́ dá dúró fún yín finally. You are a blogger now. Àbíkẹ́ Jagaban is a blogger. Everything tí n bá sọ wà láyà sọgbé ni. Bó bá bára rẹ lójú òpó mi nínú blog, ó bára ẹ bẹ́ẹ̀ nìyẹn for real. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀ tẹ́ ẹ̀ bá tọwọ́ ọmọ yín bá aṣọ, àfikẹ́ yẹn máa da aṣọ bojú bú Àbíkẹ́ lọ́wọ́ yìí. Ẹ bára yín lórí blog tẹ̀bítẹ̀bí tara yín. I am a blogger. Àbíkẹ́ Jagaban is a registered blogger. I'm a blogger. I blog you off. You fuck up, I blog you off. Káyé yín. Bó ṣe ń lọ lẹ́ṣẹ̀ gbọ́ yẹn o. Torí tó bá yá sí kẹ́ máa sọ pé ẹ Àbíkẹ́ àti Facebook ẹ torí afẹ́ kó máa tọ́jú àwọn ọmọ ẹni. Ibo làwọn ọmọ ọmọ tí yín wà tẹ́ ẹ̀ tọ́jú wọn? Torí jọ́ tẹ́ ti ń ṣorí burúkú tẹ̀ fojoojúmọ́ jáde lórí Facebook. A máa wò pé ṣe ẹlẹ́bí ṣá. Àwọn ọmọ ọmọ yín, ìjẹ́ wọ́n mọ̀ yín ní ìyá àyà wọn? Ìjẹ́ ṣó wọn láfẹ́ ọmọ tí ò ní bàbá láyé mọ́? Orí burúkú lẹ̀ ń ṣe kiri bí kẹ́ máa gbáyàn. Irọ́ kúnlé, irọ́ labí, irọ́ ṣàbí, irọ́ kúnlé. Mo fi irọ́ jayé, mo fi irọ́ dára, irọ́ tòkunbọ̀ káyé yín. Àwọn ògbésẹ́ ràn yàrá yẹ ọmọ anybody báwa ṣe wáyé. Ẹ gbé jáde ká tẹ̀ sí lójú yáganyàga ni. Tẹ́mi Àbíkẹ́ bá wọ níkà, mo mọ̀ yálà yàrá bálákú bá ẹgbẹ́ ẹni tí mo sì ń ṣe. Àkárìgbò mi ó tún ní tóun bá kéré jù báyìí lọ lọ́jọ́ orí, ó lóun sì ń lórí rẹ̀ mọ́. Bí bá tún kéré sáìsì, ó lóun tún lóun jẹ́ olórí rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ mi Àbíkẹ́ bá kéré jù báyìí lọ, èmi ni CEO, MD, gbogbo ẹ ọ̀fà Àbíkẹ́ Jagaban team. Ẹ tí ì rí nǹkan kan tẹ bá ń gbọ́, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan ooo, gbẹgbẹrẹgbẹrẹgbẹrẹ gbàgbó gẹ́gẹ́gẹ́. Ẹ̀yin tèmi rí ní ọmọ ìyá Jésù wàá gbayò onídìí sobontònù. Ìyá ò tí ì gbàṣẹ sobontònù, wọn lè fún l'endorsement sobonto, torí àwọn onísobontònù àti máa wò ó pé iye ewé tó ń fewé máńgò, iye ewé tó pé ewé mángòrò ló máa fi ń gbáyàn. Báwọn bá lọ gbé sobontònù fún, tó bá lọ méwé mángòrò, tó bá lọ mọ́ ewé dóngóyárò, aya bẹ̀rẹ̀ sí ní ṣe sobontònù tiẹ̀. Kò sẹ́ni tó jẹ́ gbérú endorsement yẹn fún ìyá sobontònù. Báwo kí á ló máa pẹ́wé mángòrò pàtẹ́wé sobontònù, ewé dóngóyárò, aya yípo aya lóhùn náà ti ń ṣe sobontònù. Ó lè ọgbà, ó jalè jù, ó lè yìí náà nìkan. Ká purọ́, irọ́ la bí, ká sọ̀rọ̀ kan ká má bàyàn bẹ́ẹ̀, irọ́ ti pọ̀ jù. Ẹ wá sọ gbogbo àwọn aráàlú òyìnbó, torí à ń gbé lu òyìnbó, wá sọ wá dọ̀dẹ̀. Àwọn tèkó, àwọn yẹn ti mọ̀ pé 419 ló bá dé bọ̀. Èrò káwa wá sí èbó débi pé àwa mọ owó ọ̀tún wa yàtọ̀ sósì. A kàn ń wò yín, a rí pé bí ń pa yín ni ọ̀yá fún yín. Bá ti ẹ̀ mọ̀ pé ewé ọjọ́ 7 kọ́ lẹ kó fún wa, àyà fún yín lówó owó ewé ọjọ́ 7. Ẹ ṣáà lọ fi gbọ́ṣẹ́ ara yín, ìṣẹ́ tó ṣẹ́ yín títí tẹ fi fọjọ́ orí yìí tẹ wá fi ń gbáyàn. Ah, ó mà ṣe o. I sorry sorry o, I sorry sorry o, I sorry sorry for ìyá ewé o. Gbé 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 gbẹrẹgbẹgbẹgbẹ. Ẹ mẹ́ni kọrin yẹn jẹ́ lágbájá kọ́ ni wàhálà. Wọ́n sorry fún yín, ẹ́ wọ́n sorry fún yín, wọ́n sọ fún yín gidi gan ni. Kí ló dé? Èwo làdàgbà jẹ́rà òfù? Wọ́n ti ti block rẹ̀. Bó bá fi lè tún bọ́ta gàgàbá àti report rẹ̀, ó tún gbọ́dọ̀ jáde mọ́. Kí ló dé? Bó bá wá jẹ́ yìí Mark Zuckerberg nǹkan ẹ̀ mọ̀ sí ilé gbogbo wa. Ẹ́ iye ewé ẹ ti dé tán àbí? Ẹ̀yin nìkan lẹ fẹ́ kọ́ máa rí, àbí kí gbogbo ayé kó ṣàjẹ́ tiyín, kó jẹ́ tiyín? Onílara, oníbàjẹ́ ẹ̀dá, owó ò jẹ́ kẹ́ gbádùn. Ojoojúmọ́ owó yìí náà lá pa yín. Owó Àbíkẹ́, kéèyàn kan má lọ kọ́ style mi ò wà láì. Miniskirt lèmi wọ̀ yìí o. Ẹ jọ̀ọ́ o, òyìnbó ní Jagaban o, òyìnbó lọmọ yín o, òyìnbó, òyìnbó ní Jagaban. Ẹ̀ lè copy mi. Màá ṣe bí Àbíkẹ́, ò lè dàbí Àbíkẹ́. Olú ọmọ káfàtà ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, the sexiest blogger, sexiest motivational speaker.
Àwa wà rhetoric ju gbogbo ṣírì tẹ̀ ń sọ yẹn lọ. Tá a bá ń sọ̀rọ̀, wọ́n mọ̀ pé yàn ń sọ̀rọ̀. Bọ́mọ yín bá jábọ́, wọ́n mọ̀ pé ó jábọ́. Tó bá kó òyìnbó mọ́lẹ̀, wọ́n mọ̀ pé ó ń sọ. Ẹ stop the fuckery, ẹ gbàgbé wèrè. Ẹ yé farawé mi mọ́ o. Gbogbo àwọn kaba ìsáwúrà wèrè, àwọn kaba tó fi ṣe fíìmù kíntà kíntè tẹ lọ kó sí jọ́sí tẹ́lẹ̀ ìṣọjọ́ bíi tẹ́rìn wòwò, tẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ búrà tó fi bá búùtù ṣe, tẹ lọ kó sí pátá Monrovia yóò ní pátá fún rọ́bà. Àwọn nǹkan yẹn jẹ. Ẹ̀yin nìkan la fẹ́ focus lélẹ̀ ní àárọ̀. Àwọn ọmọ yín náà ẹsẹ̀ sẹ́nsẹ́ ní èèyàn kan ṣe wèrè. Blogging yàtọ̀ sí blogging. Ẹ má rò pé Àbíkẹ́ yẹn àwa náà máa lọ sí blogging. Ẹ lè dàbí Àbíkẹ́ has got a brand name. It is a brand name. I have a name. I've got reputation. It's all over the world. Ó ń gbé fáwọn ní lọ́wọ́ yìí, endorsement oríṣiríṣi. Wọn lè gbé fún ìyá yín torí wọ́n ti lọ yẹ portfolio ẹ̀ wò. Wọ́n ní pé, "Oh, that woman, she is so inadequate and inaccurate in her ways." Wọ́n ti máa gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń blog pé, "No, she's never steady, she never stoop to her words." Wọ́n ti rí yín nǹkan eléyìí, òpùrọ́ ni, ọ̀tá rọ́kọ́rọ́ jẹ, firọ́ jí, firọ́ sùn. Ah, agbẹ́dì fún yín bí irọ́ burúkú yìí káyẹ yín. Àwọn ìṣe dọ́là di o, ọpọlọ ló wà ń bíbá yìí. Orí wa péjú talájọṣọ́mọ́lú pàápàá lọ. A bá ń fún yín lówó akọ̀ fún yín ẹ̀pù condition yín ni. Kí lẹ̀ ń ta sí òṣìwò lẹ̀ ń bá ká òṣìwò àbíkẹ́dé sí lọ́nà bóyá kẹyà tètè kó lọ ságbólé Mark Zuckerberg bá kẹyà lọ́mọ gbé bẹ́ẹ̀ o. Ẹ ìyá oní connection, Scotland Police, Scotland Security, ẹ sì máa gba CIA. Ẹ̀yin tẹ́ rí hall, ẹ rí hall gidi, gbogbo àwọn oní hall náà ti já yín dànù. Àti bùrà olójú látẹ̀lẹ́wọ́ ojú kò ń gbá tó ń sọ̀rọ̀ bí arìndì tó lóun kí ló porúkọ wèrè ara ẹ̀ nà tọ́pọ̀lọ́ kaba hangi ẹ̀. Wọ́n lè fún yín ní hall, ó sì ti bà reputation ara ẹ̀ jẹ́. Mo sọ, mo tún sọ lójú ayé, live and direct. Ó lè rí contract gbà, mo ti bá tara ẹ̀ jẹ́. Àwọn olórin tó tún máa play àtúgbọ́ wọn láwọn olórin yẹn náà tún níwèé. Àwa náà tún ní káwọn immigration rọ́ wá síbẹ̀, torí tó bá jẹ́ pé òótọ́ léwé ìyá yín ń jẹ́ ní bẹ́ẹ̀ ṣe níwèé yẹn, ẹ yá gba ewé immigration lọ́wọ́ ìyá yín kẹ́ tó wọlé. Gbogbo ẹ̀yin tẹ̀ níwèé ń bẹ̀, kẹ́ yá gbé ewé immigration débẹ̀. Bẹ́ẹ̀ bá ẹgbẹ́ ìjọ yẹn á fẹ́ tẹ̀sí ewé ìyá yín bóyá lóòótọ́ ni ewé egbé wà tó máa ń ran immigration. Bí ẹ bá fi lè gbé ewé kárí pé ewé egbé yẹn ó gbé yín kúrò tí immigration bá wọ hall yín, ẹ má lọ bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé ẹni tí ò bá lè wẹ̀ o, ẹ mọ́ ni yẹn. Wọ́n ní ẹ má ṣe kán sódò, awọ yín lọ ni. Ẹni tí ò bá ti ṣe testing pẹ̀lú ewénu yín, ẹ má lọ lọ sí party o. Àwọn immigration á kó gbogbo lẹ́gàdànù, á fẹ́ mọ béwé yín ṣe powerful tó. Ẹ gbà bẹ́ẹ̀. A ní àìmọye ìyá ewé lálágbọ́n. Mo ti rí ewé lálágbọ́n tọwọ́ alágbọ́n bá tẹ́ ojú ẹ̀ rí yàmáyàmá, wọ́n fi mú ẹ̀fọn fèrè dánwò. Àìmọye ewé sẹ̀là lálágbọ́n. Mo ní mo mọ̀ye ewé lálágbọ́n. Ẹ gbádùn ara yín tó. Wọ́n náà tá ìbáyọ̀mí, wọ́n wá sọ pé alákọ̀ọ́rí ọmọ ti lọ. Alákọ̀ọ́rí ọmọ kan kò lè lọ fún yín. Kọ̀nàkórè mi Àbíkẹ́ máa mẹ́wé rẹ̀ rodò, máa tún máa ṣe kí ni, máa fojoojúmọ́ pele sí wá bá yín nìkan ayé yín. Mo ní tí n bá padà dé, mo dé togun-togun ni. Àmọ̀ yín pé onírọ́ nìyẹn tún máa tó bẹ́ síbẹ̀. Ìyá aláṣọ ìsáúrà oní bra bambúùtù, wọn ò tún fi irin sínú bra yín. Gbogbo ọyàn yín ló dẹ̀ wálé, ọyàn tẹ́fẹ́ fagídí kó lọ́jọ́ alẹ́. Alẹ́ ti lé yín pamọ́ lé. Ẹ lọ gbà fọlọ́hun, ìgbà fọlọ́hun wọn lòun nìsinmi. Àbíkẹ́ dé padà, gbogbo èèyàn tí mọ̀ pé mo dé o. 1.4 lélẹ́yìn online. Bí bá wá polongo bóyá Àbíkẹ́ yín ti dé, ẹ̀yin tèmi, ẹ bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí. Ṣe fẹ́ lọ kú ni? Ṣe fẹ́ dẹ́kú ni? Ìtì polongo rárá, mo ṣẹ̀dé ni o. Àwọn tèmi á máa pín fídíò yìí, share, share, share. Ọmọ yín tún ti bounce back in full force. Ẹni bá fẹ́ kú kó lọ kú nù yín. Èmi ò gbọ́ wájà èèyàn, àmọ́ ẹni bá wájà mi, ó di dandan kó bógun yìí lọ. Àwa wá sweep orí social media, gbogbo kátikàti tẹ́ ẹ ṣe tí gbogbo èèyàn ti mọ̀ yín mọ́ lubi tẹ́ ẹ ń gbé yẹn, ẹ lọ dáwọ́ ẹ̀ dúró. Stop the fuckery. Tẹ́ ẹ bá stop the fuckery, àfi yín nu fuckery. Tó bá tó máa ń ṣe fún yín sìn, ẹ wà máa sá kiri. Mo ti sọ fún yín pé you don't fuck with me. When you fuck with me, nigga, I fuck you back 10 times, nigga. Ohun yẹn nìyẹn. Máa fuck ẹ back 10 times. Mi ìfẹ́ mọ́ bó ṣe yí ìtì ẹ tó. Yeah, you fuck me, I fuck you back 10 times, nigga. Mi ìran ẹ rárá. Ó.
Iléeṣẹ́ ẹ látòkè délẹ̀. Àbíkẹ́ ni kí wọ́n má try kan tí torí kò ní dùn èmi. Èmi mọ̀ pé mi ń padà bọ̀, àmọ́ tí wò bá ní nǹkan tó gbójúlé, má dánwò pẹ̀lú Àbíkẹ́ Jagaban. Ẹ̀yin ọmọ ayé, ta ni Rúùtù Adé yìí? Lẹ́yìn kan bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, ẹyọ́ dànù ẹ tì mọ́ta fún mi. Àwọn ògbéṣẹ́ rán mọ́ anybody. Ẹ lọ jókòó jẹ́. You should allow people their cyberspace peacefully on social media. Facebook is not your family compound. Stop being manipulative. Stop controlling people's thoughts and mind. You need to let them have their space peacefully on social media. We are not after anybody on social media, but it would be nice if you can just respect us back equally. We are not out here for you. If you allow us to do our thing peacefully, we will definitely give you the privilege, the chance to run yours peacefully. Otherwise, ara ni ẹ́, ara ní ẹ, wàá máa fi ẹnu báyìí fẹ́ra wọn. Àwọn tó kóró ra gan tó pẹ̀lú ọlọ́mọ ìwé wọn sá fún ẹ. Tó bá rí pé màmá rẹ̀ sọ fún yín pé ẹ má lọ sẹ́rí lu ọmọ yìí, wọ́n ní dìgbò lẹ́gùn, dìgbò lẹ́gùn, wọ́n ní labalábá tó fẹ́ dìgbò lẹ́gùn, ayé ẹ má dalẹ̀kùn, láìpẹ́ yóò dà lákìsà nínú aṣọ. Onílẹ̀ṣọ̀ṣà ni mò ń ṣe, kì í ṣe jà ó. Ìyẹ̀wé lẹ́ṣọ̀ṣà ni mò ń ṣe, kì í ṣe jà rárá. Dìgbòlẹ̀gùn, dìgbòlẹ̀gùn yín ni wọ́n má dá yín lẹ́kùn, torí èmi fẹ́ kẹ́ da alákìísà lọ lé ni. Ìjọ ti tẹ blog Àbíkẹ́, ọmọ yẹn ń blog rẹ̀, ó bá tọrẹ rẹ̀ jẹ́. Iye eléyìí ó kọjá blogging, torí tí gbogbo ayé lẹ́yìn ti bàjẹ́, torí ẹ jẹ́ blogger. Now èmi náà wà lè ba ti yín jẹ́, torí I'm a blogger. I am a blogger. I will blog your fans. I see my name on your wall, I blog your fans. I'm a blogger, okay? Nǹkan tí wọ́n mọ̀ nù, nǹkan tí òye wọn nù, torí blogger ni mí, ilé blog anybody. Ṣe gbọ́? So tẹ bá máa ń ṣòṣì lórí social media, ẹ mọ̀ mọ̀ dárúkọ èmi mọ́. I am a blogger. Àbíkẹ́ Jagaban is a blogger, okay? Kẹ́ stop the fuckery. Ẹ stop the fuckery. I am a blogger. Bẹ́ẹ̀gùn yín ṣe máa ń gùn yín nìyẹn o. Ìgárá wèrè, ìgárá ewé, ìgárá Jagaban ló tún dé yìí. Mo sọ fún yín, wàhálà ìbẹ́ bá sọ́ra, bẹ́ẹ̀ bá ń sùn, mo lè yọ sí yín lára ògiri níbi tó dé lọ́wọ́ yìí. Kò bá nǹkan kan dé rárá, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àgbò tó fẹ̀yìn rìn ni ó máa máa kágbára wọlé fún yín ní anytime. Ẹ yá gbé wò, kẹ́ ronú yín kẹ́ tó sàwọ́, bẹ́ẹ̀ bá sà ẹ́ bá lọ. Kàrá ni mo máa ń sọ fún yín gbogbo gbà. Èmi Àbíkẹ́ bá máa padà wá. Ìgbà tẹ́ bá rò pé títì mi mọ́lé, mo rí fan, ẹ béèrè fan mi tí mo rí lẹ́nìí. Ó rí mi, ó ní, "Oh, you are pretty." Ó tún ra gbogbo nǹkan fún mi. Ọlọ́run, mo ní sáré lọ gbé gàrí fáwọn ọmọ mi ni ló tún à. Èèyàn tèmi ni o, my wonderful, pretty, brilliant, wonderful fan. Àwọn eléyìí, cheerful giver ni wọ́n. Màmá ó rí mi nínú store, ó pálí ṣíkì méjì ló ní kí n gbé, ẹran pálí kan, mo gbé gàrí dánwò, mo gbé ṣu, gbé gbogbo nǹkan. Bí ṣe fẹ́ sanwó lóní, Àbíkẹ́ ò ní sanwó. You are doing us more good than you thought on the social media. Please accept this little token from me. My widow's mite. Mo ní widow's mite lẹ́ra kan bí oní 250 fẹ́mi nìkan. Ó ní máa kó délé. Wàhálà, mo kó délé o. Mo gbé gàrí, mo gbé lùbọ̀, mo tiẹ̀ tún gbójú wẹ̀yìn, mo wá rántí pé mi ní sẹ̀mó, sẹ̀mó ni nàánú tuntun. Mo yà tún sáré lọ gbé sẹ̀mó náà. Ẹ gba iye ọmọ ayé àwọn tèmi. God bless you. Àwọn ò ní tọrọ a ní pé fóònù kan sọ̀gbọ́ pé ń ṣe party. Ọtí mélòó ló máa rà? Torí àwọn ọmọ ewé ti ń dáwó o. Sisi nọ́ọ̀sì, èló lẹ́yìn náà máa dá o? Wọ́n mà ní hall yẹn, wọ́n mà ní 4,000. Níbo la wá ti rí 4,000? Àwọn èèyàn máa ra T-shirt tí wọ́n pé tó bá ti wọ̀ báyẹn jẹ̀ náwó náà gbọ́jọ́ kú wọn nu. Ta ni yóò ra T-shirt káyé yín? Ẹ dá T-shirt padà fáwọn printer. Ẹnì kan fún yín lówó ọ̀dà, ẹ faṣọ́lẹ̀ kẹ́ gbowó ọ̀dà tán fi kùn. Ẹ bá ń gbọ́ return policy of owó painting, ẹ gbowó painting, kẹ́ faṣọ́lẹ̀, kẹ́ lọ fowó painting yẹn dí wàhálà tó kù nú ayé yín, torí wọ́n lè dáwọ́ aṣọ padà wà láì waste ló bá dé. Àwọn Scotland police ò sì lè wọlé, torí tẹ bá ń gbọ́ òwẹ́lẹ́sẹ̀ àbáṣiná òwẹ́lẹ́sẹ̀ ó máa ṣí ọ̀gá àwọn tó sì yá ewé òwẹ́lẹ́sẹ̀ a máa ṣíwọ́ bẹ́ẹ̀ ni àmàṣínà èrè ní ọlọ́run ọba bàbá ìgara jagaba lélẹ̀ ìgara blogger àwọn agbọ́n máàcì wọlé.
A march wọlé without hesitating bóyá Scotland police wà ń bẹ̀. Àwa láwọn ẹjọ́ ta fẹ́ bí àwọn Scotland security, a fẹ́ bí wọ́n láwọn question ní àwọn òfin ìlú òyìnbó. Ibi tẹ́ ẹ̀ bá ti tàpá sí pẹ̀lú gbogbo nǹkan tá a kó dání fún yín, káwọn Scotland police kan sọ ẹ gbé Scotland police. Àwọn èèyàn gidi gan wà ní òyìnbó, wọn rí Scotland security. Kábọ̀sibọ́sí ọ̀bà ayé jẹ́ ní tó ti ba ayé jẹ́ tẹ́ pé gbogbo àwọn ará Dublin àtàwọn ará London, wọ́n ti lẹ̀ lóko fọ́ lórí náà ń retí ẹni yín gà tìrí ká yẹ yín. Ẹ tí ẹ wá rẹ́ni tẹ́ tún lè bá tẹ́ ẹ̀ lè bá tiẹ̀ jẹ́. Ẹ tún rá àwọn èèyàn yín tẹ́ pè léèyàn yín, àwọn èèyàn yín tẹ́ mọ́ ń kó jẹ. Èèyàn tèmi náà ni wọ́n, torí mi Àbíkẹ́ like wọn. Wọ́n lẹ tún blog wọn lánàá, ẹ tún porúkọ wọn mẹ́rọ̀fọ̀, ẹ tún porúkọ wọn mẹ́rọ̀fọ̀. Àwọn ará Liverpool, èèyàn tèmi Àbíkẹ́ ni wọ́n. Ibi tẹ́ tún tútù kùtù, tẹ́ tí ń sọ̀sọ̀kúsọ lórí social media, ẹ ní limit, ẹ ní géèjì, kò síbi tẹ́ ẹ ti lè jábọ́ drastically, loosely. Kò sẹ́ni tí ẹ lè dent image ẹ̀. Àwọn tẹ́ pè léyàn yín, ẹ tún bọ́ síbẹ̀, ẹ tún blog wọn. Àwọn ará Liverpool aláṣọ, èèyàn mi ni wọ́n nà. Ẹ lọ rún ẹnu yín, ẹ mọ bó ṣe ń sọ̀rọ̀, ẹ jábọ́ ju ẹnu, ẹnu yín jòjù. Ẹ lọ wọ ewé tán fi kú ẹnu tẹnu fi ń dá gírí, ewé tán fi kú ẹnu báyìí, ewé tán dẹ̀ máa fi ń control ọpọlọ, torí inú ọpọlọ yín, ibẹ̀ ní brain, inú brain ibẹ̀ ní message tí ń send down the rain sẹ́nu yín. Ẹ sọ fún ọpọlọ yín kó behave, kó yé send bad message sínú ẹnu yín. Ẹ tún yẹ̀yẹ́ àwọn ẹni ẹlẹ́ni ibi tẹ́lẹ̀ tí ń fún wọn lẹ́tù, ẹ tún dọ́gbọ́n yẹ̀yẹ́ wọn, ẹ porúkọ wọn mẹ́rọ̀fọ̀ káyẹ yín. Ọba àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ gangan lóde, Ajagungbadé one original, Muyideen Lala Sunday Dagbo Ọ̀tẹ̀rù. Ẹni bá bá mi jórúkọ láì gba permission, láì nídìí, máa tẹ̀ sí lójú yàgàyàgà pàbó àbó àbó fucking crazy ni ó mọ ibi tórúkọ tèmi ti jáde wá ni. Àwọn lọ́balọ́ba, àwọn ọlọ́pọ̀lọ́ èèyàn ló fún èmi lórúkọ yẹn. Wọ́n ní Àbíkẹ́ Ajagungbadé one, ẹni tó gbà wá lọ́wọ́ kìnìún, lọ́wọ́ Gòláyàtì tó ń darí ayé wa láti bí ọdún 10 lórí social media, tí gbogbo èèyàn ti mọ̀ pé ẹ̀hàn ọ̀nà kìnìún lásán lásán, èèyàn lásán ni, ẹranko láti ìlú Dublin títí dé ìlú yìí. Kò wá tán. Wọ́n ní ìyọkọlú ìyọkọlú kò wá tán bí ìyàwó jẹ gbèsè, ta ni yóò san án? Ta ni ó wá bá yín san asúnké tó jẹ gbèsè? Iye ewé ẹ ti gungi kọjá ewé, gbogbo òṣìṣẹ́ ló ń ṣe ìgárà wèrè tó kú táwọn èèyàn ń wò yín yẹn, ẹ̀sìn náà dẹ̀ ń wò yín. Àwọn ọmọ ewé gan ti ya dànù. Ẹ̀ rí pé wọ́n reduce ní by the day, wọ́n reduce ní. Àwọn tèmi gbé sí mi ní tán ní CEO, wọ́n ní dìde o. Wọ́n ní ìyá tún ti ń sọ blasphemy, ó ti ń sọ gibberish ẹ̀ ń bẹ̀, ó ti bẹ̀rẹ̀ shenanigans ẹ̀. Mo ní ẹ fílẹ̀, ọjọ́ ẹ̀tẹ́ ẹ̀ tútúbọ̀ súnmọ́ ni. Ẹbí Mark Zuckerberg, ẹ̀yin sọ Mark Zuckerberg làwọn tẹ̀ ń rún owó mọ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá yín. Ẹ ẹ̀gúnjẹ́ spoil Lagos ṣàbámu. Mark ò kì í ṣàwọn ẹ̀gúnjẹ́ spoil Lagos ni. Ẹ respect ara yín, kẹ́ yára yín brain, kẹ́ behave káyẹ yín. Èwo náà, ẹ̀yin ọmọ ọjọ́ èjè lẹ́nídìí ewé, oríṣiríṣi ewé cancer ti wà, ewé wárápá ti wà, àmọ́ mo mọ̀ pé yẹn ò lè ṣe àwọn ọmọ èjè láyé. Inú àwọn ọmọ ewé náà ti máa nídìí ewé wárápá, ewé cancer náà, àwọn ọmọ ewé náà máa ní. Irú èyí tó wà ní Manchester, eyín brumpam, ìyẹn ti ní brain cancer, bó ṣe lọ kọ́ sórí fọ́tò ara ẹ̀ ń jọ́ sí. Ó nídìí ewé eyín brumpam, ewé cancer lọ́bẹ̀ yẹ ẹ máa mẹ́jọ ẹ fún ẹléwé cancer. Ó bá yẹ ọkọ̀ bá rẹ̀ nu pósí ní pórí rẹ̀ ti blast, ó ti explode. Gba ẹ ló máa tó mọ̀ pé ìgara ewé wèrè yín kò lè ṣiṣẹ́ táyé ìparẹ́. Káyé gbogbo àwọn ọ̀tá yé já. Àbíkẹ́ Jagaban, olú ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ tí ò ṣe dá dúró. Ẹ̀pọ́ ẹ̀pọ́ tí ẹ lù ú, ó kú tì ẹ wá lọ jáwọ́ ńbẹ̀ bẹ́ẹ̀ jáwọ́ ńbẹ̀. Ó yá, tẹ fẹ́ jẹ́yẹ jẹ sọ́nà bàbí ìyà. Gbogbo àwọn kaba ìsáwúrà tó ń tà ní £3.50 tẹ wọ̀ ń jọ́ sí tẹ́lẹ̀ yìí náà fẹ́ ṣí tẹ fẹ́ ṣẹ́yìn lẹ̀. Sisi Karo, láago mélòó lẹ bẹ̀rẹ̀ sí ní ṣẹ́yìn lẹ̀? Nígbà tọ́jà tó ti tán gbá yín pátápátá, wọ́n wá kanlẹ̀kùn, wọ́n ní màmá, kílẹ̀ ń tẹ́? Wá kọ ẹ̀yìn sí wọn. Ẹni nǹkan tí mò ń tà rí, àwọn yẹn wá dá yín lò pé màmá, ajé eléyìí ti ṣe kí ni, ó ti wọ demurrage, kò sájé ń bẹ̀ mọ́, kò sọ́jà ń bímọ. Tẹ bá rọ́jà gidi, ẹ̀dẹ̀ náwó ẹ̀sìn mi, ṣé rọ́jà tí yín la wá ń sọ ni? Àǹtí, kílẹ̀ yín ń tà? Èló lówó? Bó bá tẹ́ wọn lọ́rùn, àyín wá sanwó, bí ò tẹ́ wọn lọ́rùn, àwa sanwó tì. Ẹ̀yin tèmi, ẹ̀yin fans, Ẹ block ọmọ Ọládùfẹ́ lọ́wọ́ kan bó ṣe ń pè mí yẹn. Ẹ̀yin admin mi, ẹ bá ń block ọmọ Ọládùfẹ́ yìí, fẹ́ mọ bó ṣe jẹ́ ká yẹ. Kí ló ń pè mí fún? Ẹ ti mọ ara àwọn new method tẹ lọ́n device ni ẹ wàá máa pè mí lórí line so that kí ni á lè jà kẹ́lẹ̀ sọ pé wọ́n ti ti line yẹn. Mo sọ fún yín pé máàkì máa tún tì, àwa ní connection máàkì wọ́n ti ní gbogbo nǹkan tí Facebook kọ sí wa láti kó síta. Ẹ̀kẹ́ stop the fucking kẹyẹ. Ẹ ìpolódì ọmọ mi, wàá gba ìpolódì. Èèyàn tèmi Àbíkẹ́ni Olúṣẹ́gun Odúnígà, àwọn tèmi ya padà nù. Yewé, stop the fuckery. Torí títí yín àwọn 1.4 ṣe wà live on air pẹ̀lẹ́mi Àbíkẹ́, torí wọ́n fẹ́ ká tẹ́jú yín ni. Ẹ̀yin jáde lánàá, ẹ̀rí 1.4, ẹ̀ gbà fọ́gà yín ni. Ṣé ó dìgbà tán bá lù yín parárọ́ tẹ̀ mí mọ́kẹ́ tó mọ̀ pọ́gà yín lélẹ́yìí? Mama, wọ́n ní 30 to 95 ní nọ́mbà yẹn. 30 to 95 nọ́mbà Betfred ní. Tẹ́ bá mú débẹ̀, ẹ jẹ́ ṣá ní correct number, 30 to 95. Àwọn great analyst ló sọ bẹ́ẹ̀ o, àwọn professional analyst ló sọ bẹ́ẹ̀. Mi Àbíkẹ́ kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n ní 30 to 95, gbà fọ́gà ẹ̀ ká yẹ. Èmi sọ fún ẹ pé mò ń padà bọ̀. Àgbò tó fẹ̀yìn rìn ó lọ gádà kí ni bàbá yálàyà gara wá padà wá bá ẹni gbà fọ́gà ẹ o. Ẹ̀yin tèmi, àbí kí ọmọ yín olú ọmọ tó ń sọ gangan, mo mọ̀ọ́mọ̀ ẹ gbọ́dọ̀ share fídíò yìí. Share, share, share. Do not stop sharing until tomorrow morning. Pàápàá bá bẹ́ẹ̀ ṣe tán, ẹ gbọ́dọ̀ sùn. Ẹ torí tèmi àbí kí ọmọ yín, ẹ ṣe night vigil lórí cyber. Tẹ bá gbọ́ cyber night vigil, cyber sharing, mo fẹ́ rí bíi 2,000 share lórí fídíò yìí ní àárọ̀ ọ̀la. Let them know that the baddest babe, baddest of the baddest blogger is back in town. We are unstoppable. We ain't gonna stop until we put a stop to their fuckery. They need to stop that rubbish blackmailing act. They need to stop their senseless way of operating. We don't care about them and we are unstoppable. Trust me. You cannot kill us, you kill us, we regerminate. Àbá regerminate, àwọn aka ẹ̀ka dé gbogbo abẹ́lé yín àbí gbogbo ní àwọ̀ àwọ̀ dànù tìbíríkì tìbíríkì ká ayẹ ẹ̀yìn ọ̀tá yéèjì. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ọmọ mi, mo mí ti gbogbo yín dákú. Ọmọ yín, ọmọ yín á jókòó ẹ̀ máa wo gbogbo message pé ah, kí n bẹ́ bọ́ta, àmọ́ mo ń kọ́ ẹrù mi tí mo kí n kọ́ bá mi wá ọmọ ewé. Ọmọ ewé tí ò bá kárì ká fi ṣe káyá káyá mẹ́gúdù tó bá ń gbẹ́rù tó lọ́ máa já sílé tuntun fẹ́mi ìjẹ̀fẹ́ ló mọ́tò. Ọmọ ewé ni mo fẹ́ sanwó fún kó. Kó máa fọwọ́ rálẹ̀ lẹ́kí kẹ́rù lé lórí bíi ti ràkúnmí, kó lọ́ bá ń kẹ́rù síbẹ̀. Owó ti dé, owó ti pọ̀pọ̀pọ̀ jù. Àwọn ọmọ mi wọ́n kárì jù. Máa dédé wọnú account mi báyìí, mo lè bá $1,000 láì béèrè nìyẹn o. Ah, ẹ mọ́rọ́ ayé tí Jagaban jẹ lọ́wọ́ yìí. Ìjọ sí tí mo ṣeré lọ yọ Pẹ́kàmù, á kó ẹrù ní láti beginning dé end Pẹ́kàmù. Oníṣíyà ṣe ń gbé fún mi ni oníyàn ṣe ń gbé wá. Á dá máa lọ fẹ́ ní lọ́lá kì gan dánwò. Iyì wá pọ̀ dé bẹ́ẹ̀ ni mọ̀mọ́ ẹ stop the fucking. Ààrẹ yìí bí ẹni fi sìláṣì túlẹ̀ káàkiri bí ẹdìyẹ tó ń fẹnu wá gbàdo àti ekòló tí ò rí. Wọn ò dá yín dúró kọ́ fún yín lóúnjẹ, àmọ́ Àbíkẹ́ Jagaban, ẹ jọ ẹ bò kí n pagún, mo fẹ́ jẹ́ pa, mo jẹ́ lọ ni láti bẹ̀rẹ̀ dópin. Kílẹ̀ ń ta sí? Àwọn olú ọmọ àwọn ìyá aláyé èèyàn gidi wọ́n wà lórí iṣẹ́ tiwa tọ́lọ́ ń yọnu sí, tọ́lọ́ rẹ́rìn sí. Tọ́lọ̀ ń sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ jẹ́ káàbíkẹ́ Jagaban wọlé o. Ìfẹ́ wọn àti ìfẹ́ Ọlọ́run kò jẹ́ kí n wọlé. Wọ́n ní tí wọ́n bá ṣe rere, wọ́n lára kì yóò wáyé ọbí. Mo wá mú orin yẹn sẹ́nu àwọn èèyàn mi, mo ní ènìyàn ó dára já aṣọ lọ. Ènìyàn láṣọ ìmí tèmi fi ń bóra. Ẹ̀yin èèyàn mi ó, ẹ mà ṣe é, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn èèyàn ti Jagaban, Ọlọ́run á pọ́n yín lé ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà. Ẹ ní ṣubú dànù, ẹ ní owó ní tán mi tẹ́tí mówó, ẹ ní tọwọ́ bọ̀sàlẹ̀ àpò kẹ́ tó rówó. Wọ́n ń pọ́n mi lé o. Ẹlòmíì tẹ̀lé pé bóyá òun ò ṣe rí mi, wọ́n rò bóyá mo broke nígbà tí ìyá wọn ti lọ, iye ewé ti lọ spread jagajaga. Àwọn ọmọ mi míì wọ́n kàn fi jẹ́ẹ̀tì kiri ni Jagaban wọn kẹ́ ẹ relax. Inú mọ́lẹ̀ yín mu sobo tó nù lọ́wọ́. Ó fẹ́nẹ́ sí ṣe mouthwash. Mo ń gbádùn ayé mi. Bíà ni mo jí sí lẹ́nu ọjọ́ mẹ́ta. Bíi bíà ló máa ń ṣe bí bá ti jí báyìí ṣì bíà ni. Bíà ni máa mú ni àmúdórógbó ni kí n tèmi.
Ibi táyé bá yí sí làwa bá wọn yí sí o. Ibi táyé bá yí sí lèmi á bá wọn yí sí. Ẹ ṣáà mọ̀, ọmọ yín gbádùn dànù. Àmì mú bí àyẹn bí ẹni pé kò sọ́la nù. Àgbéṣẹ́ rán ọmọ anybody. Ẹ jẹ́ kó máa yé eyín. Ẹ jẹ́ kó máa yé eyín bá mú jẹ́ ń fipá fún wọn. Àwọn ò ń ṣe fọ́nbù fọ́nbù lórí láì o. Bàbá pa mú bí owó la fi ra Budweiser o. Ẹ àwọn ò sínú àwọn. Iye mi má bínú ẹbí mo ti ṣe ṣàìgbó. Ó bá ń wẹ̀ omu gbó kó mu white kó mu gbaná, àwọn ògbéṣẹ́ rẹ̀. Fíní ọmọ ìyá Jésù my pàdí. Ó yẹ kó jẹ́rìí mi pé ọmọ ẹ máa jáyé ṣá ni. Àní bí bíà bí bíà ni. Báwọn òyìnbó ṣe máa ń mú rè, look, Budweiser. Ríìmù yẹn, ìmù Stella Artois. Stella Artois. Kò báwọn èèbó kan forúkọ yín ṣe bí akọni Esther Artois. Ìmú tagolo tagolo ni. Cheers! Ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ bá láwọn Eastern Europa lọ́rẹ̀ẹ́, àwọn ọmọ mú tí o ìyáláyà bíà ni. Cheers to the welcome party of Abike Jagaban live on social media on our cyberspace, Abike Jagaban cyberspace. And as a blogger, another toast, ẹ ṣáà mọ̀. Ẹ̀yin ọmọ mi, wàláì, nothing do the volume ni o, nothing do the volume. Ọ̀gá volume, ọ̀gá òkè. Gbogbo ẹ̀yin dọ́kàsì yìí ṣe volume. Bẹ́ẹ̀ ni, àwọn èsè lébi o, a lè máa láwọ́, ká máa láwọ́ wèrè bíi tàlùmọ́ngìrì lórí line, ká máa jẹun, ká máa láwọ́ bí ọmọ ìjọbẹ̀rí lórí live recording. Àwọn èsì àlùmọ́ngìrì bíi ti yewé bí àrà àwọn òyìnbó a ní cheers, cheers people. Wàláì, ọmọ yín, ẹ bá gbọ́. Ayé tẹnìkan ń yọ jẹ, tẹnìkan ń yọ jẹ, ayé tẹnìkan ń yọ jẹ, lẹ́nìkan ń jẹ́sù àbí ẹni ń jẹ́sù. Iye ewé ayé jẹ ayé ṣú àmọ́. Ẹ kárí kò sówó lápò yín, ẹ tún tọrọ tí kiri ni kí ló máa fi ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ lẹ̀ yé bàjẹ́ ṣe. Ẹ jẹun yó, ẹ gbà fọ́gà yín kẹwàá bá Jagaban pé Jagaban, ọmọ mi, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́, ó dájọ́ dáríjì mi, bá mi kó gbogbo àwọn fans ẹ wá síbi báyìí mi. Tó bá ní kò sí hall tí èmi Àbíkẹ́ ibi tọ́lọ́ ń kẹ́mi délé ní, tí bá ní gbogbo ẹ̀yin fans AJ, ó yá ẹ wá hall jáde fún Yewe, wàláhì ibi tó kárìdè wọ́n á fún wa ní hall lẹ́ni eléni. Àwa máa san iye owó hall yẹn, ṣé 10,000 náà fẹ́ pè ní àbí 15,000? Àwọn ọmọ mi kárì dànù. Abínú sanwó hall ká kúlù fún ọ. Èlò náà fẹ́ ṣáàjì yín ní hall? Wọ́n ná mọ̀mọ́ bàbá bàbá gẹ́sìkì ó mọ̀mọ́ má gbé hall fún yín ni pé òun ò bá wọn ní wàhálà dòwò pọ̀. Nígbà tí bá gbogbo ayé jẹ́ tán, wá fẹ́ gbé party wá sí hall òun, ẹ̀jẹ̀ má ba reputation hall òun jẹ́ o. Òun ò gbé hall fún yín, ẹ lọ wá hall yín síwájú. Mo dẹ̀ jẹ́rìí brọ́dà tèmi Adéẹ̀yọ̀, èèyàn yìí tọ́lọ̀ yọnu sí, àtijọ́ ń bọ̀ látẹ̀kọ́ látọjọ́ tó ti pẹ́ ní Dublin. Òun kò jẹ́ gbé hall. Gbogbo àwọn tó mọ̀ yín ò jẹ́ fún yín hall tó rántí mọ̀ pé oníbàjẹ́ èèyàn níyẹn, ẹni bí níyín. Gbogbo àwọn tó bá tẹ̀lé yín débẹ̀ gan, ojú òṣì náà mọ̀ fi wò wọ́n. Àwọn òbó ló ṣìtò ìgárá celeb lélẹ̀. Mo tún sọ fún yín pé very soon mo tún lọ sí next level, kò dúró bí o. Ìpadàbọ̀ AJ lásán lélẹ̀. Welcome back, AJ. Kẹjẹ oyè yín, ẹ bá máa kú lẹ́yìn èdè kẹbẹ́ bọ́ta. Tẹ bá ń gbọ́ wọ́n ń lébọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú kòkòkòkò. Mo tún sì ń tẹ̀lé yín. Tẹ bá wọn, I sit down on top of your matter. Orí case yín ní sùn sí, máa jẹun bẹ̀, máa tún yá. Ẹ fara yín balẹ̀ o, ẹ̀yin ọmọ mi. Ayé ń ṣí lọ o, ayé kan ló wà. Àwọn ò ní bá wọn rí ṣe ṣe. Ẹni bá ti ráwọ̀ mi, ẹ ti rí pé àwọ̀ èjè, ẹ rí skin mi ni, ẹ rí bó ṣe pretty ni, ẹ rí gbogbo ojú ẹ rárá pé ah, ọmọ yìí ń dán láwọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ojú ẹ̀ ń dán, bẹ́ẹ̀ ni wọ́n ń bu kò ní ìwé, ó ń pé tó mọ̀ ní ìwé. Ṣe bẹ́ẹ̀ léwé tán fi ń ṣèwé, àbọ̀n tí gbèwé tán, ewé tán máa fi tẹ ìwé jáde dé ni.
Mama, ẹ bá mi order ewé tán fi ń ṣèwé láti Cairo. Ewé 27 days nìyẹn mọ̀ jẹ́. Mò ń wáwé o. Ẹ order ewé ìwé fún wa o. Káàtì ẹ nídìí láti lọ bá migration mọ́. Ẹ bá ti kéwé fún wa, ẹ jẹ́ kó dìwé. Ìgbà ìlà tó mọ̀ pé yes, magician ni yín. Ìgbà ìlà máa tó gbàgbọ́ nú ewé yín. Àmọ́ báwọn ọmọ ewé kankan bá fi lè wá sí ọ̀lù yín láì níwèé, ìjọ yẹn la máa falsify gbogbo statement yín pátá fáwọn ọlọ́pàá. Àwọn ọmọ ewé náà rí pàṣẹ mọ̀mọ́ òlóògùn mọ̀mọ́ wọn ní àṣẹ tí ẹ lé gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ halẹ̀ halẹ̀ níwájú wéjè ọ màmá ẹ tí ẹ lé. Àwọn ọmọ ewé náà máa kọ́ fún ara yín pé màmá àṣẹ ẹ lé ẹ̀dẹ̀ lajú lẹ̀ jẹ́ kí immigration gbé wa délé. Bẹ́ẹ̀ bá ṣe wọnú hall báyìí mi Àbíkẹ́ máa ti steady gbogbo àwọn immigration kọ́ tiẹ̀ ṣàyínwó káwọ́ bí táwọn ọmọ ewé lágbára sí. Ìmí inú yá wọnú hall báyìí, tẹ́ bá máa bọ́ta síta báyìí, Ìkẹjà lẹ máa rí Muritàlá Muhammed direct ní gàrà nìyẹn, ó ṣọ́ọ̀jù. Ewé yín ò ní lè fún yín ní ìwé. Èmi ìlẹ́gà yẹn gangan máa mọ bẹ́ẹ̀. Anybody tó bá ti wọbẹ̀ láì níwèé, ẹ má gbàbẹ̀ délé ni. Wọlé kó dé Kẹjà náà ń pè ohun tuntun tó wà ta ní ẹ̀yìn ọmọ mi, ẹ bá mi tẹ̀ síta. Wọlé kó dé Kẹjà, wọnú hall kó dé Kẹjà la wà lọ́wọ́ yìí. Bó bá ṣe ń wọnú hall báyìí, ó ń yọjú lásán, ibi kejì tó bá máa gbà bọ́tà báyìí, wàá bára ẹni wà ní Kẹjà. Múrítà láìwọ rèé, ó tó jọ mẹ́ta. Múrítà láojú rẹ̀ rèé, ó tó jọ mẹ́ta. Kí ló wá kíkí ṣe táwọn lè tara rárá kọ́ máa rẹ́gà yìí ọba gbà á sí Bàrígà àti sísàlẹ̀ Èkó. Ẹ̀yà lọ́mọ báyà yín ta sóbò kóhun tó dé ká yẹ gbogbo ẹ̀yìn ọ̀tá yéèjì. Mo sọ fún yín, ẹ mọ bó ṣe ń lọ rárá, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ̀yìn ìwé lẹ ló ń kà, ẹ ka ojú ìwé rárá, inú ìwé ni kẹka. Ẹ yé ka ẹ̀yìn ìwé mọ́, ẹ kanú ìwé gangan. Ẹ pàwọ́ eyín dé, ẹ wá assimilate gbogbo nǹkan tẹ kà kẹ́ fi ṣọgbọ́n. Ẹ yé ka ẹ̀yìn ìwé mọ́, kò sọ̀rọ̀ lẹ́yìn ìwé. Kí lẹ̀ ń ta sí? Ìwọ lọ sí party, ẹ bá mi tẹ̀ jáde o. Lọ sí party yẹn, wọnú hall kó gbàbẹ̀dẹ̀ Kẹjà ní ìwọ lẹ́gà. Ewé ìyá yín ò ní lè gbà yín. Atọ́lórin tó fẹ́ kọrin gbogbo information yín ṣe bẹ́ẹ̀ mi lẹ́gà náà rèé. Ẹjẹ́ àjọ fi lẹ́gà yẹn halẹ̀ mọ́ra wa ká yẹ gbogbo ẹ̀yin ọ̀tá yé èjè. Àtọ̀tẹ̀ wa ní ẹ ọmọ yẹn aráge ẹgbẹ́ kí ló máa tọ́jú àwọn ọmọ ẹ̀. Ibo lẹ́yìn tọ́jú àwọn ọmọ ọmọ yín dé? Ibo lẹ tọ́jú ẹ̀ dé? Ẹ dá wa lóhùn. Ẹ̀yin ẹ ṣe grandma gidi, ẹ ní qualities of any, ẹ ń ṣe nurturing mother. Àwọn nurturing mother kì í jáde lójoojúmọ́. Èmi Àbíkẹ́ tí mo ṣì wà lójú dídó dídó dídó, kí ni sèmi? Àwọn ọmọ mi sì ti dàgbà, wọ́n ga tó mi lórí ìdúró. Kí ló dé tí wọ́n lè dúró nulẹ̀ kí n máa tọ́jú ọmọ? Ẹ fẹ́ lé mi lórí ojú ìwé. Ẹ wá ní ẹ àmọ́ ọmọ gbé ẹ kúrò ní ká ayẹwọ́ tó lo ohun yẹn. Ẹ má jọ dẹ́kọ̀ọ́ ní gbogbo yín. Èyí tó má ti fún pupa gọ́nù yín, àròbù yín, torí gbogbo yín apààyàn ní. Ẹ ti sọ pé ẹ̀jẹ̀ máa ṣọ̀njọ́ sí gbogbo ẹ̀ la máa mú dọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ìwọ ra T-shirt kó dẹ́kọ̀ọ́ ni. Gbogbo bí tá ti lọ ṣàyẹ̀wò lórí T-shirt pàápàá, wọ́n ní ìràkóso kádàrá ẹ̀rù ni. Àwọn destiny changer, wọ́n fẹ́ change destiny mọ́ yín lọ́wọ́. Ẹ ní ṣí party lọ lágbára Ọlọ́run. Ẹni tọ́jọ́ kú ẹ̀ bá ti pé kò ní wẹ́ni tó bá fi kọ́ lọ́rùn pé gbogbo àwọn tó bá wọ̀ báyìí, ọkàn kan lọ́mọ wọ̀ yọ. Ẹ ti yín ò ní jẹ́ ti yín o. Ẹ̀yin tèmi Àbíkẹ́, ẹ ṣọ́ra, deportation ló bá dé lọ́wọ́ yìí. Wọnú hall ìlẹ́gà kó yọjú kejì bẹ́ẹ̀, kó gba bẹ̀dẹ̀ kẹjà ní gara ní. Àbíkẹ́, wọ́n wò yín bá wọn ní bùrọ̀dá ojú ẹ̀yìn rèé, ó tó jọ mẹ́ta. Kí ló wá kó Ìkẹjà ló máa kọ́ra fún Ìkẹjà lá máa kọrin fún yín bẹ́ẹ̀ o. A ní kí ló wá kókó ṣe táwọn lè fẹ́ra mọ́ra kò máa àyíkọ́ yí ẹ̀yà lọ́ máa yíkọ́ yí pẹ̀lú Kẹjà Bàrígà. Wọ́n á dà yín sí market labour. Ẹ ṣiṣẹ́ orí yín á fẹ́ pálátẹ̀kọ̀. Ẹ máa jẹ̀ka ni pé kí ni mo lọ fún mi mọ̀ pé kí n wọlé kí n dé Kẹjà ní ìbáṣepọ̀ sọ fún mi ìbámọ̀ dé bẹ́ẹ̀. What? Okay. Admin, I'm listening. Let me read that out, Matilda. Dorcas. Okay, I'm gonna take a few of my comments. Walai, Bia Mondu, oh, Bia. Adefemi Tony, my paddy. God bless you. Yóò dáa fún ọ tó máa pọ̀. Anybody náà yín fans mi, tẹ́ bá bá fọ́tò yín illegally, ẹnikẹ́ni nínú ẹ̀yin fans mi, I say it again. If any one of you should come across your picture on Iyewe's wall, ẹ kàn máa copy and paste ní ẹ mú wá bá mi lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ má jà pátá. Ẹ bá ti bá fọ́tò yín kọ́ blog yín, ẹ kò bá mú ní. I am a blogger. Abike Jagaban is a blogger. Okay? To my face, the best blogger in town. Òun ni Àbíkẹ́ Jagaban. Tó bá ń gbọ́ baddest, oòyè ọmọ baddest lélẹ̀. Ẹnikẹ́ni nínú yín tẹ́ bá kàn bá fọ́tò yín ní orí wall Yewé, ẹ má sọ kankan, ẹ mú amúbọ̀ Fẹ́mi Àbíkẹ́, ẹ wá fi yòókù lẹ̀. Àwa rí nǹkan tó ń pè ní blogger ní era táwa yìí. I will show you the professionalism of blogging. Ọlọ́run, in the baddest way. Tẹ́pẹ́ wàá jẹ̀ka nípa ṣé ìmọ̀ blog aṣọ́mọ yìí gangan ní baddest blogger. Ń lọ ṣe course ẹ̀ ni gba certificate wa máa blog mọ́ ṣe ń blog gangan. Ẹ̀yin tí ń bá blog lọ́dọ̀ Yewé, ẹ̀ mọ̀ pé yes, eléyìí gangan ni blogging. Kò síbi tó ti ní rí yín káàkiri àgbáyé. Bó ṣe jẹ́ pé tó bá comment yẹn, ìyá yẹn ní Àbíkẹ́ Jagaban, her leg was amputated after she died in a coma. Wo nǹkan tí máa fún ẹ̀yin ní caption, ibi tó dẹ̀ máa dé káàkiri àgbáyé, ẹ máa jẹ̀ka ní láyé yín pé ẹ ṣèkà pé àbámọ̀ àbá má ṣe àṣetán wá dáa pọn. Ẹ gbà bẹ́ẹ̀, gàrá nìyẹn. Gàrá àwọn ọmọ mi àní wọ́n need happiness wọn, wọ́n need freedom wọn, wọ́n need liberty wọn, wọ́n need liberation wọn ní orí Facebook, wọ́n need liberation wọn lórí social media. Ẹ yé blog àwọn èèyàn lọ́fúlì. Bọ́n bá bú yín, ẹ kọ́ síbẹ̀, ẹ lágbájá gbẹ́ran jẹ tàmẹ̀dù tó déborùn ó lọ dóko. Ẹ máa parọ́ blogging elébi alámáṣó yín bọ́n ṣe ń blog now. So my people, do not forget to subscribe to my YouTube channel. Do not forget to add me up on both my fan page and Abike Jagaban. Keep typing in that name, Abike Jagaban, and you will see our new activities on social media. Join, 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 and make sure you're sure it's Abike Jagaban. Do not go and join our opposition's page. They now open some pages in my name. And to all my fans that are using my picture, I need to talk to you guys. You need to seek my consent before you use my picture, because I have to Facebook to flag down any account that uses my picture. You need to let me know the reason why you're using my picture. My face is my face, and because I've been having this problem with Facebook, I do not want any problem with Facebook. You know, we are not intimidating anybody. We are not the bully team. But for the safety of you and I, we need to do some one-on-one talk before you are allowed to use my picture as your profile picture. I need to know you. I need to know who is using my profile picture. This is not a joke at all. Seriously. Ẹ má jẹ́ káwa bí yẹ̀wù bí àwọn non-entity tí wọ́n máa lo ewé, wọ́n á gbé gbogbo ẹ̀ sí ewé coriander, wọ́n á fi ṣe fọ́tò nítorí wọ́n fẹ́ lọ ṣẹṣẹ́ ibi. Ẹni tẹ́mi Àbíkẹ́ bá ti endorse, ti fún ní permission, ti consent pé kó lọ lo picture mi, then it's okay. But using my picture is now dangerous. Facebook is just going to flag you down. Seriously. So you need to contact me. Allow me give you my consent before you put my picture on your wall. I love you all. You know I'm still your own humble, quiet. Ọmọ jẹ́jẹ́ ni mi, ilé sọ̀rọ̀ ẹnu mi tán wà láì. Ilé sọ̀rọ̀ ẹnu mi tán. Àbí ẹ ti mọ̀ pé mi è sọ̀rọ̀. Àmọ́ nígbàdàn wa láyẹyẹ lójú òpó lọ́lẹ́sìn lọ́yà mọ́ ń burú, ọmọ ń burú gan. Ẹ stop the fuckery. Gbogbo àwọn ọmọ Ìbàdàn tèmi mọ̀, àwọn bí ọkùn Kọ́lá Olóòtú, àwọn èèyàn gidi, àwọn èèyàn yìí, àwọn èèyàn gidi ni wọ́n gbafẹ́, wọ́n ṣe é súnmọ́. Sọ ẹ̀yin tí èjè gbogbo ará Ìbàdàn kọ́ léèyàn burúkú o. Bó ṣe jẹ́ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ẹni yìí, èèyàn yìí ló kún Jẹ̀bú náà. Kò síbi tí àti kí ń rí bad seed. Àwọn bad seed, àwọn kọ̀ǹdánù rẹ̀ sí Ìbàdàn, àwọn náà wà nílùú tán wà yẹn. Ìyá ń di ìbàjẹ́ ẹfun ṣetán aníwúrà aṣíwájú ológo bògo jẹ́ ẹ̀rí tiwa bàjẹ́ ti fail ká yẹ yín. A ṣì ń padà bọ̀. Àbíkẹ́, the official blogger, the baddest blogger, the latest blogger. I am a blogger. Ẹ gbà bẹ́ẹ̀, confirm ni. Àbíkẹ́ is a blogger. Ẹ gbà, ẹ gbà fọ́gà yín. Àbíkẹ́ ò sí ilé ẹ̀rí bí gbogbo Facebook ṣe dá ni ó dá rọ́rọ́rọ́rọ́ ni. Ẹ̀yin ọmọ mi, Ẹ ṣe bó ṣe wù yín, ẹ ṣàmọ̀ bí màmá ṣe máa ní kẹ́ ṣe bó ṣe wù yín. Ẹ́ bàbá tèmi Àbíkẹ́ K1 Àyìndé máa ṣà tó máa ní pé kí máa lóhùn òun anyhow, pé wọ́n ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa wú gẹ̀gẹ́, àti mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó máa ṣakọ akọ, kílẹ̀ wá ń ṣe kò dẹ́kan wá. Bàbá tèmi K1 gangan ló ní kémi Àbíkẹ́ máa lóhùn yẹn pé Àbíkẹ́ ọmọ ni ẹ́ ẹ́. Àyìndé, Àyìndé tí wọ́ yàtọ̀ o, Àyìndé tí wọ́ yàtọ̀, ọwọ́ ayé òní tẹ̀ ẹ́ àmì Àyìndé àwọn tó ń fẹ́ o. Àyìndé bàbá tèmi kó àwọn ni mo kọrin fún yẹn, wọ́n sì máa fẹ́ ẹ àlàwọn tó ń fẹ́ o, àná yìí máa fẹ́ ẹ, àlàwọn tó tún ń bu ẹ, wọ́n tún sì máa fẹ́ wọn. Àwọn táyé wọn bá ti bàjẹ́ tán máa wẹ ní kúra ni. Káyé gbogbo ẹ̀yin ọ̀tá ayé ayége, àwa wà lé for business, correct business la wá fún bí tá a wà yìí. Àwọn èèyàn gidi, ẹni yìí, èèyàn yìí ló ń bá Àbíkẹ́ rò. Ẹ fẹ́ mọ group àwọn tàbíkẹ́ belong sí màmá bébí bá ń pa yín, ẹ jẹ́ wá tò sẹ́nu ọ̀nà Àbíkẹ́ kó fún yín ní connection, ká fún yín ní nọ́mbà àwọn èèyàn gidi, àwọn èèyàn yìí, àwọn lọ́balọ́ba tó ń bá èmi Àbíkẹ́ sọ̀rọ̀ sí, tó máa nípa Àbíkẹ́ amọ̀pọ̀ ọmọ jẹ́jẹ́ ni, ò kì í ṣe lépè, àwọn ò ń ṣe lépè. Àmọ́ bẹ́ẹ̀ bá sọ pé pè lẹ́fẹ́ gbé ẹ tí ò pé pè tẹ dáwọ́jọ́ tí ó máa lé wa wọlé, á wọlé tì lájà kọ̀rọ̀ képe yín lé wa wọlé. Aya fi ṣe kí ni, aya fi ṣagbára àwọn ayára aya ń ṣe back to sender, back to sender. Ń yá fi kíní gbọ́ wá fún yín láti Jẹ̀bú pé kí ló dé wọ́n fẹ́ pè bọ́mọ Jẹ̀bú ṣeré, wàá mọ̀ pé wọ́n bí mi sínú ẹ̀ ni. Mo yára wọlé fún yín jẹ́ ìdákẹ́ báyìí, ẹ tún gbé pé wàá tún fẹ́ pè pàdé yín. Àwọn ọmọ mi ti pọ̀, wọ́n ti increase, cost mi ti large, largest cost làbíkẹ́ control lọ́wọ́ yìí. Tí bá ní káwọn 10 dáhùn lásán, wọ́n máa dàbí 2 million ti yín ni. Ẹ má tẹ̀rí sí rárá. So to you guys now, I really, really do miss you all, and it's a pleasure coming back to this show, to brainstorm, to share my experience with you guys. You know what we do here? We learn to love each other. We give each other advice. We bring suggestions that are helpful to each other. We borrow each other energy. We tap from each other's energy. We are each other's friend on this medium. I've never seen any of my fan behave so unruly before. When they call me, they say, "Oh, Jagamabama, bye, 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 bye." We give each other's respect. We respect each other. Huh? We tap each other's energy. We impact each other positively. We are our brother's keeper on this show. We are not those we wish, wash, wash, wish of a group at the other side there. No, we are not ọmọ ewé o. Ọmọ Ọlọ́run làwa o. Ìgárá ọmọ ayé tó dẹ̀ ṣe kí ni tó current tó bá dẹ̀ tàbí kẹjàgà bá ń ṣò. Anyway, yìí tèmi kò ní ju báyìí lọ lálẹ́ yìí o. Torí pé ọmọ yìí, like I told you that I'm packing, mo ṣe ń pack o. Wàláì. Nǹkan gbọ́dọ̀ má jáde sí yín lálẹ́ yìí. You know I love you all so so much. Vini ọmọ ya Jésù, Búkì owó ẹ̀yẹ. Mitchell ọmọ, I gotta go now because I still have a few things to pack now to the new house. I love you all. I'm gonna see you very soon again. Take care. Remain calm. Do not join those bully team. Ẹ má respond sí wọn mọ́ rárá. A ti ní yàláyà ẹ̀jì jù wọn lọ. Ká yẹ wọn. Ẹ má wo wọn. Èèyàn yìí là wá. God bless you all. I will forever remain your humble Abike Jagaban. Take care now. Bye bye.